Mo mà tún kí yín káàbọ̀ sínú ìròyìn tòní. Ìpàdé ọlọ́mọlé ọlọ́mọlé ọlọ́mọ orílẹ̀-èdè lójú abala lérèfé náà ní ojú fèrèsé la gbà yọjú. Ibo la yọjú sí o? Benue, ìpínlẹ̀ Benue la yọjú sí. La bá rí i tí wọ́n kéwé dání tó ń ṣe ìfẹ̀hónú hàn. Mo ní kí ló tún ṣẹlẹ̀? Sọ́tún pa èèyàn yín ni? Wọ́n ní rárá o. Wọ́n ní láti wà táwọn ti gbọ́ wípé ìyàwó ààrẹ Tinubu ti ṣàánú àwọn, pé wọ́n fún àwọn ní ₦1 billion, gbogbo àwọn èèyàn wọn tí wọ́n pa ní Yelwata àti àwọn táwọn onílé lórí táwọn wà ní IDP camp, wípé àwọn ò rí omi, àwọn ò rẹ́jẹ̀, wípé wọ́n tún fìyà jẹ àwọn. Bẹ́ẹ̀ náà ni gbogbo oúnjẹ tó tọ́ sáwọn, wọn náà ń divert ẹ̀. Wọ́n ní ìdí tó fà á tí gbogbo abiyamọ àti lọ́kùnrin àti lóbìnrin tó jọmọ wọn àtọkọ wọn tán kóra wọn síta wípé irọ́ o, ẹ lè yan àwọn jẹ o. Àwọn ti gbọ́, wọ́n ti gbé sáwọn létí ògiri létí, ẹ lè fìyà jẹ àwọn. Ìyá méjì ìjókòó gbẹ, wọ́n pa àwọn èèyàn àwọn, wọ́n jó oko àwọn, wọ́n tún wá kó owó ńlá ribiribi, wọ́n ní kẹ́ ẹ fi tún ayé àwọn ṣe, ẹ wàá fẹ́ fi jíṣẹ́. Wàhálà bá so nọ́bà láwọn ò ní gbà o. Wọ́n ní wọ́n tiẹ̀ ti ń yàn wọ́n jẹ ní IDP camp tẹ́lẹ̀, so eléyìí ó jẹ́ káwọn pariwo síta kí ààrẹ Tinubu àtìyàwó wọn tètè mọ̀ wípé owó tí wọ́n fún àwọn òun náà lẹ̀ ń wò yìí, ìyẹn cheque ẹ̀, wípé wọ́n ti fẹ́ darí ẹ̀ síbòmíì. Mo wá ń wò pé kí ló máa ń ṣe àwọn ìjọba Nàìjíríà iná. Nígbà tí mo ti ń wò wọ́n tán ti ń ra wheelbarrow fáwọn ará abẹ́yẹn ni mo ti ń wò pé wọ́n ní ṣàánú àwọn ará bí owó tán nìkan lọ fún wọn, wọn ní kó jíṣẹ́. Ṣùgbọ́n pápápá ní agbẹnusọ ìjọba náà ti dáhùn pé kò sí ní tó rí bẹ́ẹ̀, kò sí ní tó jọ, pé fake news ní ìròyìn fògànná ni, pé gbogbo àwọn tó jáde yẹn, pé politician ló wà lẹ́yìn wọn. Ó ságbà pọ̀n ṣẹ̀wọ̀nú hàn. Ó ní wọ́n ṣẹ̀wọ̀nú hàn, ṣùgbọ́n politician ló instigate wọn. Àwọn fún wọn lóúnjẹ, kò sí èèyàn kankan tó ń jí oúnjẹ wọn. Mú ní sí ọ kẹlẹ̀bẹ̀ túẹ́ ẹ jẹ́ kó lọ́dọ̀ rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ kò make sense létí tèmi.
Itu. Then what happened to her?
We had issue. It was the hospital because of the newborn.
You rush to the hospital, you beat her up?
No, we had issue.
You did not beat her? Because she sustained injury.
The
mother sustained injury.
She's on oxygen right now.
Ẹ wo, ẹ mọ̀ bí lẹ́jọ́ mọ́, ẹ nà án bàjẹ́ kẹ́ ẹ bójú ẹ̀ jẹ́ kó represent àwọn ọkùnrin dáadáa. Gbọ́, ọkùnrin tó bá ti ń gbọ́wọ́ sókè na obìnrin, ẹranko ni, ẹranko kan fàwọ̀ èèyàn bóra ni. Ó ló dífá fún ọ̀daràn arákùnrin tẹ̀ ń wò yìí, irú wọn pọ̀ bẹ́ẹ̀ o. Wọ́n ló na ìyàwó rẹ̀ tó ṣẹ̀ bímọ ní ọjọ́ 4 sẹ́yìn, just 4 days, tara sì tutù. Ó nà, ó fẹ́ kú, ó tún nà ń ṣojú ìyá ìyàwó tó wá sí omúgọ̀, ó nà bíi kó dákú. Ìyá ìyàwó lẹ́ ń wò yìí o, ọmọ tuntun tí wọ́n ṣẹ̀ bí nìyẹn. Ẹ̀gbọ́n ọmọ náà gbé pọ̀n yìí, wọ́n mú ìyàwó jáde ní ìsìn, ìyàwó náà mú bọ̀ tí mí gúlegúle yìí. Àwọn ọlọ́pàá wá dá sẹ̀ríà fún wípé irú ọkùnrin wo leléyìí? Bó tiẹ̀ jẹ́ wípé wọ́n ní kò lẹ́tọ̀ọ́ káwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ sí fún gbàjú ìgbàmú, ṣùgbọ́n wọ́n ní ńgbà tán máa fi débẹ̀, wọ́n ní wọ́n gbà lọ́wọ́ rẹ̀ ni o. Wọ́n ní torí ẹ̀ lẹ́sìn rí tán kanra wọn ìyàwó rẹ̀ báyìí o. Wọ́n sá ni ó ti wà ní hospital báyìí, bẹ́ẹ̀ sì ni ó ń gba oxygen lọ́wọ́. Wọ́n wá ń bí ń béèrè, kí ni ìyàwó rẹ̀ ṣe fún ọ tó báyìí? Ẹ wojú ẹ̀, ọ̀daràn rí ẹ̀. Mo sì máa sọ wípé kí ni obìnrin máa ṣe ń lé ọkùnrin tó bá ti nà yìí? Ẹ bá ti rí tó gbọ́wọ́ sókè, ẹranko lẹ̀ ń wò, kì í ṣe èèyàn. Èmi ò kò sí tó lè mú mi gbà kí ọkùnrin na obìnrin, kódà kó ka mọ́ orí ọkùnrin tàbí kó ka ọkùnrin mọ́ lórí báyìí. Kò sí tó lè mú mi gbà pé kí ọkùnrin na obìnrin. Ó sá tí wọ́n ti mú lọ o. Àwọn Èkó sì ti bá tójú bọ̀, wọ́n ti bá dá sí i. Wọ́n ní yóò jẹyàn rẹ̀ nṣu. Ẹjẹ́ wá kó ń bẹ́ẹ̀ jẹ́ á lọ sórí tí àwọn nọ́ọ̀sì tán yarí pátápátá pé àwọn daṣẹ́ sílẹ̀, kò sí sí tí anybody lè sọ fáwọn, àwọn ò ní yí ìpinnu àwọn padà. Bẹ́ẹ̀ náà ni àwọn aláìsàn àtàwọn èèyàn wọn náà tí wọ́n lament, àwọn aláìsàn kérora, àwọn èèyàn wọn náà wọ́n ń rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba wípé ẹ̀ sì jọ à ń gbọ́ wípé ìjọba ń ṣe meeting, wọ́n ń wọlé, wọ́n ń jáde, wọ́n ń wọlé. Mo ní sáàyè ààyè meeting lélẹ̀, ààyè ọ̀rọ̀ ọ̀tọ̀. Ẹ ti waste ààyè ọ̀rọ̀ tó yẹ kẹ́ ẹ fi mọ́ dialogue.
Just that because of the strike, the nurses had to like they had to leave. So earlier this morning, he started complaining that the oxygen was low, like was hot. So I came downstairs, nobody. I went to the emergency, nobody. I went to the lounge. When I knocked, the lady told me that she's not a doctor, so she couldn't help me that much. So it was the security guy that now helped me to start looking up and down. We found one nurse, but she was in the pediatric section. So the baby that was there needed like constant attention, so she couldn't leave. I just moved closer to my brother and I saw that he was just going. Like I kept tapping him, he was not responding. Like when I saw that nothing was, I just had to scream. I caused chaos today. It was not my fault, but life was leaving the guy. So I had to scream, cry, roll on the ground, and everything. So the people started running to help me out, and finally the doctors came and they were able to attend to him.
Ẹ Jọ ẹ bá ń wá bàbá tó bú mi lọ́jọ́ sí tán ní mo ń fẹnu bà Nàìjíríà jẹ́, wípé mo ń discourage àwọn èèyàn, pé mo kórìíra Nàìjíríà. Ẹ bá ń wá wọn wá sáwàlá tún ṣe léyìí. Ìjọba yín, ẹ wò bó ṣe ń wo àwọn nọ́ọ̀sì ràn, ẹ wò bó ṣe ń wo àwọn ọmọ Nàìjíríà ràn. Ikú ń pa lọ́tún, ó ń pa lọ́sì. Ilé ìwòsàn táwọn èèyàn tó ń sá lọ wípé káwọn rèé dóòlà ẹ̀mí ara àwọn, káìsàn mọ́ pa àwọn, ẹ tún wo nǹkan bá dé ń bẹ̀. Ìjọba sì wòran títí títí. Ọjọ́ wo ni ìkan náà mínísítà ń sọ pé ààrẹ Tinubu ti paláṣẹ fáwọn kàn rè mójútó gbogbo ẹ̀, wọn gbọ́dọ̀ lọ strike. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ sàn yẹn dáhùn, àwọn yẹn pàpà lọ strike. Ṣé ẹ wà mọ́ bó àwọn nọ́ọ̀sì ni láti ọdún wọn ní 40 years rèé tí gbogbo ìṣòro yìí ti ń gorí ara wọn? Ọlọ́run ló ṣàyọ arábìnrin tó sọ̀rọ̀ yẹn o, tí bírọ́dà rẹ̀ kú o lórí oxygen o. Àìmọye irú wọn bẹ́ẹ̀ tó ti kú tí ròyìn ò gbé.
Nurses constitute over 50 to 60% of the total workforce. But it will interest you to know that we have only one director at the Federal Ministry of Health. We have about 70, over 74 directors at the Federal Ministry of Health. We that are 60%, we have only one director. For over 40 years, nurses in this country has never been on strike. This is the first time we are coming out because we have been marginalized because of so many things. We have been pushed down to the wall.
Òun náà lẹ ti gbọ́ yẹn. Igi kan ìdágbó ṣe. Àwọn dókítà kan ló lọ strike o, wọ́n láwọn nọ́ọ̀sì ni o. Dókítà kan ò sì lè ṣiṣẹ́ láṣeyè láì rí nọ́ọ̀sì. Ẹ wo àlè fi fọ́nrán yìí hàn yín, mo ti ní kán bring it down. Ẹ mọ̀ rí òjijì rẹ̀ ń bẹ̀rùn. Àwọn ọmọ tí wọ́n kó ní Kwara, wọ́n na ségèsì yẹn lára. Àwọn ajínigbé ló kó wọn o, wọ́n sì ń béèrè 50 million. Ṣé àwọn ọmọ tẹ́ ẹ rí gan-an, ṣé 1 million ẹ wọ́n jọ àwọn ọmọ tí 1 million wà lọ́wọ́ òbí wọn? Tó bá ti fẹ́ sọ, wọ́n nà wọ́n lọ́wọ́ ni o. Tó bá ti fẹ́ sọ̀rọ̀ bá àti ẹ̀gbọ́rọ̀ ẹnu ẹ̀ àgbèdè tí ń sọ, ṣùgbọ́n á dà padà síbi tẹ́ ẹ ti rí ojú wọn, àtọmọdé àtàgbà tó ń fi ẹkún sọ̀rọ̀, àwọn ọmọ kékeré. Ìjọba Nàìjíríà sì ń ti àwọn mínísítà wọn jáde kí wọ́n á mọ̀ sọ fáwọn ọmọ Nàìjíríà. Àwọn agbẹnusọ wọn náà, wọ́n ṣe ọ̀lẹ́ńtẹ̀ láàfà, wọ́n wá ń sọ fún ọmọ Nàìjíríà pé ọ̀rọ̀ insecurity ó ti yanjú.
Yi magana da zaka. Yara ma su yi magana su ma.
Ṣùgbọ́n ọmọ Nàìjíríà kan, wọ́n ní àwọn ò láàánú anybody wọn àtijọba àti àwọn tó ń kó èyí. Wọ́n ní ṣé mo rí background ibẹ̀ wípé àwọn Fúlàní ló níbẹ̀ yẹn? Mo láwọn Fúlàní ló jíyàn gbélé sọ. Wọ́n ní rárá, wọ́n ní èdè táwọn ọmọ yẹn ń sọ náà. Mo ní ah, mo ní Ìlọrin gan-an, Kwara gan-an, kò yí a mọ́, kò yí a mọ́. Èmi ṣé èdè Ìlọrin tún ní à ń gbọ́ ìyàbẹ̀dẹ̀ ibòmí? Wọ́n sà ní àwọn wòran ọmọ ní àwọn ò ní wòran. Kò sọ ọmọ kékeré tá a wòran kí ìyà jẹ̀bá náà ọmọ kékeré yẹn sì méjì á kó bẹ́ẹ̀ jẹ́ àdọ́dọ̀. Ìkànnú àwọn abẹnugan ní side Niger Delta gbogbo Calabar, Akwa Ibom, tó ti fìgbà kan jẹ́ Attorney General of the Federation, òun náà sọ̀rọ̀ lórí àbádòfin tí ń jà rìnrìn lẹ́nujọ́ mẹ́ta yìí wípé Ọọ̀ni of Ifẹ̀ àti Sultan nìkan ni wọ́n fẹ́ máa jẹ gàba lórí àwọn traditional rulers. Wọ́n láwọn ò ní gbà. Mo ní mo like ẹ̀ bẹ́ẹ̀, ẹ mọ́ gbà.
The chairmanship?
Well, if you see the classical law is that when you pick a piece of legislation, you read it harmoniously in relation to other provisions in the legislation. Let's take offices created by the Constitution. You start from the president. There's nowhere it is fixed, so so people should bring president, so so people should bring vice president. If you go to even the Senate president, he say elect among the senators. The same thing with House of Reps and even among around the states. So that is the direction. If you are trying to introduce traditional rulers again into our constitution, the issue of offices will follow the same pattern the other offices have been created. And therefore, if you bring that into the constitution, now you are introducing a pattern that does not fit into the other offices created. You will be creating a kind of legislation that will be assault with other provisions of the Constitution. Again, the second aspect is that you don't create a law when you know at the end of the day it will be defeated. If you introduce traditional rulers and create the office of chairman, co-chairman in a manner being proposed in that bill, I wonder whether the issue of two-thirds of the state's concurrence will be achieved. Therefore, it may be kind of wasteful exercise, waste.
N tí wọ́n sọ náà ni wípé àwọn tó mọ̀fin rèé o, ẹni tó ti gbà kan jẹ́ AGF ń tán sọ náà nìyẹn wípé wọ́n máa contradict law, àti wípé ṣé ẹ mọ̀ pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wọ́n ń propose wípé kán fi àwọn traditional rulers, àwọn ọba káàkiri, kán fi wọ́n Sí inú constitution kan náà mọ̀ mo, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ security. Wọ́n ní wọ́n wá fẹ́ bẹ̀rẹ̀ láti ibi gíga, wọ́n fẹ́ ti ibi pẹlẹbẹ mọ́ọ̀lẹ̀ jẹ́. Wọ́n wá fẹ́ sáré yan èèyàn méjì láti jẹ́ olórí wọn. Wọ́n níbi táwọn yòókù ti fọ́n mú nìyẹn. Ẹ mọ nǹkan kan, ẹ mọ̀ pé ẹ̀yà ti pọ̀ Nàìjíríà tí yín bá yín ilẹ̀ cause confusion. Confusion ti wá bá yín báyìí. Ẹ já kó ń bẹ́ẹ̀ já dé ọ̀dọ̀ Trump níbi tá a ti ń gbọ́. Wọ́n ní ó tún ti slam tariff 15% sí orí Nàìjíríà. Mo ní kí lórí kíni? Wọ́n ní lórí trade náà ni o. Mo ní Trump ti ẹ̀fẹ̀ bá Nàìjíríà mú kékeré, ṣùgbọ́n gbogbo tariff tí Trump ń slam kiri tí Nàìjíríà sì kéré. Èyí tí mo gbọ́ tó fún wọn ní Canada àti eléyìí tó fún wọn ní South Africa lẹ́nu ọjọ́ mẹ́ta, bíi 35% ni mo gbọ́. Wọ́n ní ṣùgbọ́n kékeré eléyìí gan tán slam Nàìjíríà, wọ́n ní ó bá Nàìjíríà lábo, kò bọ́n alákọ̀ rárá. Mo ní kàn mọ́ yanjú ẹ̀, kàn mọ́ faramọ́, kàn náà slam USA padà, ẹbí sovereign nation náà méjèèjì. Ẹ jẹ́ wá sáré dé Ogun State. Mo kàn ṣàdédé pàdé fídíò yìí náà ni mo bá rí i pé wọ́n ń tú pẹ́rẹ́pẹ́rẹ́ àṣírí lórí àwọn òṣìṣẹ́, bí wọ́n ṣe ń yàn wọ́n jẹ. Ìjọba Ogun State náà fẹ̀sùn kàn ó. Wọ́n ní nínú gbogbo ìpínlẹ̀ Nàìjíríà, wọ́n ní Ogun State ló ń yan àwọn òṣìṣẹ́ rẹ̀ jẹ jù.
The basic salary, the one that we refer to as your own salary. Other allowances are just privileges. In Ogun State, your basic salary for level 17 is 18,787. For level 7, Oyo State is paying 59,200.
Level 7.
Listen to me. It is your basic salary that they use to determine your pension. It is your basic salary that they use to determine your gratuity. It is your basic salary that they use to determine your leave allowance. And yet Ogun State, that is second best when it comes to IGR in the entire nation, is paying the least in southwestern states. What is your basic salary in Ogun for level 7?
18,000.
Oyo is paying 59,200. Osun is paying 55,952.
135.
Lagos State is paying 60,751. Ekiti State is paying 44,247. Ondo State is paying 48,645. While Ogun State is paying 18,000. Is that how we will continue? No! Is that what Ogun State workers want? No! If we are generating after Lagos State, Ogun State is the next.
Late President Buhari didn't remove subsidy on petrol, on diesel, and he still didn't borrow as much as this present APC government are borrowing. Late President Buhari didn't remove subsidy on NEPA, on electricity. He still didn't borrow as much as this government, as much as they are borrowing right now. Late President Buhari didn't, he was cushioning naira, he was cushioning dollars, naira, pegged it, paying a lot of money, according to you guys, to sustain 650. You guys came and said, "No, we can't cushion nothing. Everything must go." How come you are now borrowing so much? Where is the borrowing going? Okay, you claim you are giving states more money. How are you monitoring those states if they are using the money well? So many states up till now, they are still not paying, they are still paying 35,000 minimum, not minimum wage. With all this borrowing, borrowing you are borrowing. Ah, this is weird. Now you have more money from cushion of dollars, you have more money from NEPA subsidy, for electricity subsidy, you have more money from petrol subsidy. You are still borrowing, and the borrow borrow, we cannot see the money on our streets.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, tí mélòó ọ̀ka ti fó àbí ọ̀ka ti ń fó lọ in progress. Wo, wọ́n ní gbogbo ọdún 8 tí Buhari lò, pẹ̀lú bó ṣe san subsidy tó, pẹ̀lú bí ó ṣe tún san subsidy lórí electricity, torí àmọ̀ pé wọ́n tún subsidize electricity. Ààrẹ Tinubu, ìjọba wọn ló jẹ́ àmọ́ bẹ́ẹ̀ náà tún sọ nǹkan tán subsidize tiẹ̀ pọ̀ lábẹ́ ìṣèjọba Buhari. Wọ́n subsidize owó gan náírà tó fi wálẹ̀ díẹ̀ lẹ́gbẹ̀ẹ́ dọ́là ni. Ṣùgbọ́n nígbà tá ààrẹ Tinubu débẹ̀, wọn ní láéláé. Ẹ ní èlò ní gbogbo iye tí Buhari yá ní 8 years tó ṣe? Wọ́n ní 24 million. Wọ́n ní 24 million gbogbo 8 years tí Buhari ṣe, tí subsidy sì wà, tí wọ́n ń san subsidy táwọn ọmọ Nàìjíríà tán ń pààkì ẹ̀, tán ń cushion effect ìnira fún ọmọ Nàìjíríà. Ṣùgbọ́n ààrẹ Tinubu dé, wọ́n ní 23 months rèé tí wọ́n ti ń ṣe ìjọba wọn lọ, oṣù ọdún 2 ò lé díẹ̀, wọ́n náà ti yá 18 trillion, 18 trillion lọ́dún 2. Wọ́n bá tún sọdún 2 míì báyìí, ah, wọ́n ní yóò ní agbára.
Wọ́n ní síbẹ̀ náà wọ́n ti yọ subsidy lórí epo, wọ́n yọ subsidy lórí electricity, wọ́n yọ subsidy, bó ti ẹ̀jẹ̀ kó sì kù díẹ̀ lórí electricity, gbogbo ẹ̀kọ́ náà yọ. Wọ́n yọ subsidy lórí náírà sí dọ́là, torí ẹ̀ lówó náírà ṣe gara báyìí. Ẹ wá ń kó gbogbo ẹ̀ lé àwọn gómìnà lọ́wọ́. Ẹ wá ń padà bẹ gómìnà wípé ẹ ti ẹ̀ wọ́n omi sílẹ̀ díẹ̀. Wọ́n lẹ́yìn ọmọ Nàìjíríà ṣe ń ronú sá. Mo lémi kọ́ ni n ó jìṣẹ́, bó bá wọn kan ronú kan mọ́ ronú, kò kàn mí. Ẹ jẹ́ kó mi, ẹ jẹ́ dé ọ̀dọ̀ ọmọ tó rí kó yọ ọ̀yọ́, ọmọ tẹ́ ń wò tán ń da powder lé lórí. Kì í sòjùjú kàlàbà o, kì í sì ṣe pé bóyá ara rẹ̀ yí lọ́wọ́ ooru tí wọ́n máa da mọ́jú lé wa lé sí wa lára ńgbà náà. Wọ́n ní orí ló kó yọ. Ẹran tí ìròyìn kan tá a mú wá fún yín lọ́jọ́ sí, POS ló ń ṣe, ṣùgbọ́n àwọn ajínigbé wọ́n lo POS ẹ̀ láti fi gbowó. Wọ́n ní wọ́n transfer owó yìí, owó kan ń wọlé bọ̀ fún ó bá bẹ̀rẹ̀ sí withdraw owó. Wọ́n promise ẹ̀ iye báyìí ni ó gbà, òun náà 500,000 kan náà fún gbà náà tọwọ́ fi bà á, ó sì jẹ́wọ́ lọ́dọ̀ ọlọ́pàá. Ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, wọ́n mú un náà o, wọ́n sá ti túlẹ̀. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àbáyọ. Ṣùgbọ́n ó fi ọdún 2, ó fi fínra nínú àhámọ́. Ẹjá kò ń bẹ, ẹjá dé ọ̀dọ̀ ẹni tí mò ń wò yìí, ó fẹ́ jọ speaker àwọn nípìnlẹ̀ Ọ̀ṣun, torí ìròyìn ń bọ̀ lórí rẹ̀ nú àkójọpọ̀ ìròyìn lónìí o. Ẹ wò ó náà ni mo ṣe ń wò, àbí kì í sóni? Ẹ bá ń wò dáadáa. Ṣùgbọ́n lọ́rọ̀ kan níbí yìí, wọ́n rí àwọn ọlọ́pàá tí wọ́n ṣe illegal roadblock náà, bá lé wọn wọgbó. Àwọn ọlọ́pàá gan tiẹ̀ dúró kan lé àwọn tán fi sá lọ nígbà tán kófìrí wípé ẹni tí ń bọ̀ yìí, ó fẹ́ jọ̀kan nú àwọn ọ̀gá àwọn. Ṣùgbọ́n ìròyìn tó wá ń jẹyọ lórí arákùnrin speaker yìí náà, ó ṣe ní láàánú wọn àtọ́ba kan. Ẹ gbọ́nú àkójọpọ̀ ròyìn. Ẹ já kó ń bẹ́ẹ̀, ẹ já dé ọ̀dọ̀ Adeleke. Ẹ mọ́ mind ẹ̀ ń tẹ́ rí yìí o, ajá olúwo. Ṣùgbọ́n sọ̀rọ̀ kan tèmi ò mọ̀, ó ń gbé Islam lárugẹ, bẹ́ẹ̀ náà ni ó ń jẹ́ ká mọ àwọn òótọ́ kan pẹ̀lú bí Adeleke ṣe ń ṣèjọba ní Ọ̀ṣun State, tí ó sì jẹ́ wípé pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn mùsùlùmí, ó ní kò sí mímì kan tí ó mi Adeleke.
Tẹ́ bá ń bá lọ báyìí o, tí irú kọ́ ṣé kọ́sìn sì wà pẹ̀lú yín, tẹ́ ẹ bá ti rí irú ṣé kọ́sìn pẹ̀lú yín, ẹ̀rù ní ìbàmọ́ pé ẹ tí ọba mọ̀ yìí ni o, ọmọ yìí ni o, ẹ bá mọ̀ yìí gangan ọ̀yẹ́ kẹ́rù bà. Àmọ́ ẹni ọba wá rí ṣé kọ́sìn ti ń bẹ pẹ̀lú yín, tó sì mọ̀ ọdún ẹ tí ń pè bẹ́ẹ̀, ẹ̀rù gbọ́dọ̀ bá yẹn mọ́. Gbogbo tẹ́ ẹ bá rí kẹ́ fẹ́ ṣe láyé ní dáadáa, Ọlọ́mọ fún yín ṣe. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, ìtẹ́ ti ṣe dáadáa, aráyé ti rí ọdún 2 yìí, ọjọ́ ọdún 4 ẹlòmíì lọ.
Ó dá, àmọ́ lọ́rọ̀ tiẹ̀, àwọn tó máa kó bá Adeleke rèé, mo sọ fún yín, àwọn tó máa kó bá rèé, kò sùọ̀ fún pé máa wọlé ẹlẹ́ẹ̀kejì. Ṣùgbọ́n ogun tó ní í ṣe pẹ̀lú speaker rẹ̀ tó ń bá ọba, tó ń dún kòkò mọ́ ọba, ẹ bá nínú àkójọpọ̀ ròyìn. Ẹ já wa lọ tààràtàrà sọ́dọ̀ pásítọ̀ kan tó lòun lòún pààyà àwọn. Kí ló wáá fi pa? Sóga lọ́rùn ni? Só yìnbọn fún ni? Àbó wọ ilé àdúrà? Sí spiritual war ni àbí physical? Ẹ bá ń tẹ̀ sí i.
Àwọn kan dẹ̀ wà láyìíká ẹ, àwọn kan bẹ láyìíká ẹ tí wọ́n fẹ́ kó ráyè lò.
Some people around you that will not even want you to
Are you get what I'm saying, sir? My mother, I hit her with prayer. Ẹ má bá ń wí, ẹ polongo ẹ lórí social media. My own mother, I hit her with prayer. 4 minute prayer. The chair 1 p.m. The person that who was discussing with her never knew that she was dead. Yes, God told me if I don't take her off, you won't make it. Yeah, màmá mi ò kì í ṣàjẹ́ o. Màmá mi ò lẹ́mìí èṣù. Olúwa sọ fún mi láfta wípé ó ti ń rojọ́ jù. She talks too much.
Ǹjẹ́ wọn náà ti wá jọ ìyá rẹ báyìí? Torí ẹjọ́ tí wọn náà wá rò báyìí, ó ti jọ ìyá rẹ, ara ìyá rẹ ló ti mú eléyìí o. Ṣùgbọ́n àwọn èèyàn ẹ believe, ẹ trust, wọ́n ti ń fún ní gbàgbós pé bí bọ́ tiẹ̀ wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ìyá rẹ ìṣàjẹ́, ó tọ́ dàgbà di time ikú ló wá ro ìyá rẹ kàn nínú ẹ̀mí sọ́lọ́run ló sì bọ́ ọ pa. Wọ́n ní kán arrest ẹ̀, ó ti fẹnu ara rẹ̀ kó bára rẹ̀ lábẹ́ òfin. Wọ́n lòun lòún pàyà àwọn. Wọ́n ní kán arrest ẹ̀, wọ́n ní kò jù bá náà lọ, kò lè sọ́n lóyìnbó, kò lè sọ́n bí wọ́n bí da Nàìjíríà tí wọ́n ti kó àwọn ẹran mérò nínú ilé ìjọsìn náà ni wọ́n ti máa ṣe sọrú kínní fún wọn tán tún máa pàtẹ́wọ́. Ọlọ́run sì ń wò wọ́n báyìí pé ṣé iṣẹ́ ìrere tó ń gbélé yín lọ́wọ́ rẹ̀ Nàìjíríà, wọ́n ti sọ gbogbo ẹ̀ dòkú, ṣùgbọ́n wọ́n lè sọ iṣẹ́ Ọlọ́run dòkú. Ọlọ́run ọba, torí mi ò gbọ́rú eléyìí rí láyé mi. Kíyà rẹ̀ gan jàjẹ́, tí ó bá tiẹ̀ wà gbàdúrà tọ́lọ́ ń bọ̀ mú ìyá rẹ̀ àbí ó mú anybody tó jàjẹ́ sí ọ, ṣé ìyún wa túmọ̀ sí wípé kọ́ wa tún máa ba ìyá rẹ̀ jẹ́ lẹ́yìn ìgbà tó ti kú? Tínú ọmọ tí nǹkan bá tíwọ náà bá ṣe nǹkan tí ọmọ rẹ̀, ìwọ lè mọ́ sọ̀rọ̀ jù, ó tiẹ̀ sún òun náà sọ̀rọ̀ jù. Tówọ náà bá ní nǹkan míì lọ́wọ́ tí ọmọ rẹ̀ ò like, ọmọ rẹ̀ náà lè pa ọ́, tó rọ́lọ́run ó rántí pé wọ́n ló pa ìyá rẹ̀. Bóyá wọ́n náà, bóyá o máa pẹ́ wọlé ni, tàbó ti máa pẹ́ jù ṣọ́ọ̀ṣì tó tọ́jú ọmọ tó ráyè tiwọn, tí ó ní Ọlọ́run bá ń pa bàbá àwọn, Ọlọ́run ó tètè dá ọmọ rẹ̀ lóhùn. Àfọ́fúngbẹ̀mú pọ̀ nú àwọn oníwàásù àdàmọ̀dì yìí o.
Ọlọ́run ọba, bẹ́ẹ̀ bá rí pásítọ̀ gidi, ẹ mọ̀ value wọn o. Ẹ wo, mo kàn ní fi mọ́tò yìí hàn yín ni. Àwọn mọ́tò táwa dé bá nígbà tá a wà ní kékeré rèé. Wọn ò mọ̀ bóyá àwọn ọmọ òde ìsìn bóyá wọ́n máa dá mọ̀. Mo kàn ní ká fi rántí, ká fi ṣe nostalgia. Ó gòkè o, ó gòkè o, ògè tá alájàpá ò léegun. Mo ti gòkè, mo ti sọ, ó gun òkè yẹn lágùnyè. Ìmí ìtúre àwọn ìròyìn tòní, ìròyìn nostalgia ní gbogbo ń tà mọ́ sí kékeré rèé sunsun tá a sun tá a jẹ ìgbà kan náà ni ẹ bẹ́ẹ̀ bá jẹ fẹ́dà rẹ̀ mọ́ ìyẹ́ rẹ̀ yọ yẹ gbẹ̀gbẹ̀ lọ́rùn, yọ ṣe kínní kan ń bo ibi tá a mọ́ lọ náà rí tá a ti mọ́ rí wọn. Tá ẹ bá ń bá mọ ọmọdé kẹ́sí fẹ̀ dáadáa, ó níbi kan tó ń pè ní AP, ilé epo AP, ibi tá a mọ́ lọ jùnú àti Mobi. Àmọ́ wá eṣinṣin kiri lálẹ́ ni ó ti débi ká network eṣinṣin àmọ́ wá kiri ni. Ọmọ òde òsìn ló lè jọ lójú wípé kí lè lé yẹn ń jẹ kòkòrò ń bo àìmọye kòkòrò tá à ń jẹ láyé ìgbà wọn ní kinní kan náà báyìí, funfun báyìí ni, ó dàbí ìdí bíi maggot ńlá. Ìyún náà inú ọ̀pẹ náà ti máa rí. Wọ́n bá ṣe tán báyìí, mo ti gbàgbé orúkọ rẹ̀, funfun níní báyìí ni, kíní ni wọ́n ní bá protein ló kójọ sára nígbà kan ní já yẹn.
ويا واسع مغفرة ويا بر برحمة ويا سميع كل النجوى ويا منتهى كل سقوى ويا قلم الصفو ويا عصيم دماني ويا مكل سراتي ويا ممتاج بنعم قبل استحقاقها يا ربي ويا سيدي ويا مولاي ويا غاية رغبتي أسألك أن لا تسيا ولا بأصحاب النار. يا الله يا الله يا رحمن يا تجلال. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.
Ẹ jẹ́ ká jùmọ̀ fọpẹ́ fọlọ́run, orin àtọpẹ́ ló yẹ wá, ìyanu ní fẹ́rẹ̀ sí gbogbo wa. Hallelujah, ògo ní fọlọ́run, hallelujah, ògo ní fọlọ́run, àfijó ìlú yìn Ọlọ́run wa. Alààyè ni yóò yìn ọ́ bó tiẹ̀. Hallelujah, ògo ní fọlọ́run, hallelujah, ògo ní fọlọ́run, àfijó ìlú yìn Ọlọ́run wa. Alààyè ni yóò yìn ọ́ bó tiẹ̀. Hallelujah, ògo ní fọlọ́run. Ẹnu wa kò gbòòrò tó láti kọrin, ohùn wa kò dùn tó fún ọpẹ́. Bá wa lẹ́gbẹ̀rún ahọ́n ní kọ̀ọ̀kan, wọn kéré jù láti gbọ́ lára ẹ̀ka. Imagine ká ní ahọ́n 1,000 èèyàn kọ̀ọ̀kan. Hallelujah, ògo ní fọlọ́run, àfijó ìlú yìn Ọlọ́run wa. Ọ̀la ẹni yóò yìn ọ́ bó tiẹ̀. Hallelujah, ògo ní fọlọ́run. Kí la fi sàn jà wọ́n tí kú ti pa? Ìwọ ló fọwọ́wọ́ wá di òní, wọ́n ló ń ṣọ́ wa tó gbà wá lọ́wọ́ ewu. Ẹ kọrin sólùtọ́jú wa. Lè dá tọ́jú ara wa, kò sí bá a ṣe dàgbà tó. Ọmọ kékeré tó rò pé ìyá rẹ̀ ní tọ́jú rẹ̀, ìyá rẹ̀ ń gan náà ti ń tọ́jú rẹ̀. Ọlọ́run ní tọ́jú àwọn méjèèjì. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ẹnu oṣù tuntun, mo sọ fún yín, mo ló di next month. Next month náà tún ti wá dé báyìí. Wákàtí náà ni ọlọ́jọ́ ń kà, ọlọ́jọ́ ń kàjọ ẹ̀dá òfurá. Dúpẹ́ tó ka ọjọ́ wa sí rere, adúpẹ́ tó kà wá mọ́ alààyè. Kì í ṣe agbára wa o, kì í ṣe mímọ̀ ṣe wa o. Àwọn kan ti kú, àwọn kan ti lọ o. Èèyàn kan la mú wá fún yín lánàá tí kidnapper pa wọ́n pọ̀ lọ bẹ́ẹ̀ sọ àdàdà. Àwọn kan wà nínú ọgbà kidnapper lọ́wọ́. Kò tiẹ̀ yẹ ká máa fi gbogbo kinní máa dúpẹ́, kò yẹ kó sínú reason ọpẹ́, nítorí èmi tí máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mi ò ní reason. Mo gbọ́dọ̀ dúpẹ́, mo gbọ́dọ̀ dúpẹ́, mi ò ní reason, torí èmi tí ẹ fẹ́ fi àkàwé ẹni tí nǹkan burúkú ṣẹlẹ̀ sí kí n máa fi dúpẹ́ pé àfi yọ̀ wọ́n o. Kí là ń ṣe bí ìbàdà fi yọ̀ wọ́n láyé? Kò tí ẹ yẹ ká mẹ́nu já wọn rárá rárá. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ibi tí ń ṣẹlẹ̀ Nàìjíríà, ẹ wò ó, àtọwọ́ ìjọba ló ti wá.
Èmi ò sọ pé kò síbi tí iṣẹ́ ibi tí ìṣẹ̀lẹ̀ o, ṣùgbọ́n ó mọ níwọ̀n láwọn ibì kan. Kò sí orílẹ̀-èdè tó wà peaceful jù lágbàáyé yìí. Ẹ jọ wọ Amẹ́ríkà kúrò, mo mọ̀ pé ẹ dárúkọ Amẹ́ríkà, mo mọ̀ pé ẹ mọ̀ wò pé ó lọ Amẹ́ríkà kó lọ ohun tí ń ṣẹlẹ̀ sẹ́ẹ̀rí. Kò orílẹ̀-èdè tó wà peaceful, Europe ló wà. Ìgbà kan mo gbọ́ wípé, ṣé kìí ṣe kí ló kọ orílẹ̀-èdè náà? Tí n bá rántí bá ṣe ń bá ìròyìn bọ̀ yìí, wọ́n sọ, ṣùgbọ́n ẹgbẹ́ wa ń bí ló wà ní Europe. Wọ́n wà happy gan, tán bá ní happiest and peaceful. Ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ náà, kò sí lọ́dún kan kán mọ́ rí ìjàmbá ó kéré. So kò síbi tí ò sí ìjàmbá, ṣùgbọ́n sẹ́ẹ̀rí ti Nàìjíríà, àwọn avoidable ìjàmbá tí ò yẹ kó máa ṣẹlẹ̀ ó pọ̀ gan-an. Ẹ wo fọ́nrán tá a wò nú abala lérèfé. Ó dáa, jẹ́ kí káàbọ̀ jáde sínú oṣù tuntun, ká mọ̀ tún fi yún bẹ̀rẹ̀. Àìmọye ìròyìn tá a mọ̀ dà sẹ́gbẹ́ kan pé ìròyìn eléyìí ti pọ̀. Bá a bá gbé gbogbo ìròyìn, wọ́n rò pé bóyá sadist gan lolúwẹ̀, pé ní tí ò da lè yẹn wá kiri tó ń gbé ní ròyìn. Àwa náà wá ẹ bá rí nǹkan gidi o, ibi tí ìṣẹ̀lẹ̀ gidi ti ń ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ gidi ní kì í ṣẹlẹ̀ tí wọ́n pákéjì o, ẹ mọ̀ fi ránṣẹ́ sí a. Àwa náà fẹ́ mọ̀ gbé nǹkan gidi nínú Nàìjíríà, kó wọ́n ìròyìn láláǹkà, kó wọ́n dàbí ẹni wípé a concentrate sórí tí ò dáa. Ẹ jẹ́ ká wò káwa náà, bí nǹkan gidi bá ṣẹlẹ̀, ẹ jẹ́ àgbè à nítorí kìíní. Ṣùgbọ́n lára àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ tí ò dáa tá à ń gbé náà, ó ń ran ìjọba lọ́wọ́ láti tètè rí ibi tí ọ̀rọ̀ kù sí, ibi tó mẹ́ẹ̀ sí. Nínú oṣù kẹjọ tá a ṣe wọ̀ èyí, a tún ti gbẹ́sẹ̀ lé àkàbà. Dúpẹ́ lọ́wọ́ lọ́wọ́ ògo, torí ẹ̀ la ṣe kọrin ọpẹ́ tá a fi bẹ̀rẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tèmi náà tọ́lọ́run bá ń dá yín sí, tá a tún pàdé ara wa báyìí, lọ́mọdé lágbà, lọ́kùnrin lóbìnrin, lónílé kò sálejò bí gbogbo wa lónílé, èmi nìkan lálejò yín o, because I am your August visitor. Bó lójú ọjọ́ lọ́dọ̀ yín? Ṣé gbogbo ẹ̀ ń lọ létòlétò, ń lọ bá a ṣe kọ̀wé rẹ̀? Ó dáa. Bá àròyìn náà ní ibà gbé wọn débẹ̀ bá ìrànà. Èmi náà ní bá sáná wọlé ibà rìn gìnìgìnì tí kú mi àti kú rìn gìnìgìnì, ìbọn pàpà parada yín náà rí o. Àyà parada ó dọ̀gá rẹ̀, ọ̀gá rẹ̀ parada ó dà yá bí July ṣe parada tó di August máa lọ́wọ́ yíre láàrin bẹ́ẹ̀. Èmi náà ní ibà lọ tààràtààrà tọ̀rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo torí sàn láàrin ajé ní mú ní pẹ̀kọ̀rọ̀ pẹ́kọ̀rọ̀. Èmi náà ní ibà kanjọ́ abẹ́ǹkò bọ̀wọ́ ní romi ṣùgbọ́n torí pójú òótọ́ wọn máìndì. Bẹ́ẹ̀ náà ni ẹ lè pè mí ní ibà múlùdùn, ibà sanawọlé, ibà gbé wọn débẹ̀, ó yẹ pọ̀ lọ́rẹ́pẹ́tẹ́. Bẹ́ẹ̀ náà ni àwọn ará Ìjẹ̀bú tó fún mi joyè, àwọn ará Oǹdó fi mí joyè. Kódà adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ní ibà tó ju ibà lọ. Adáwọ̀ ọpẹ́ padà sí ọ̀dọ̀ Èdùmàrè. Bí ṣe ń lọ náà rèé o, àtúntí kó dé o. Owó lè tẹ́ rí lábala lérèfé ayọjú lójú fèrèsé ni ó ti di àfihàn tẹ̀gún fi sọ. Aṣọ tí mo wọ̀ lónìí kọ́ ni mo fẹ́ wọ̀. Ìkànnù àwọn bàbá mi lónìí, ah, àwọn láìkí aṣọ kí n sì wọ̀. Ó ti pẹ́ tá ti ń yọ mí lẹ́nu aṣọ. Mi ò rí nǹkan kan ní kí n wò, àwọn sáà láìkí, àwọn ọmọ láìkí àwọn ọmọ rí lára mi. Ó dáa tí mo ṣe o, mo fẹ́ kó sínú agbádá lónìí ni. Torí Yorùbá ní ìrínisí ní ìṣeni lọ́jọ́ ní èmi làlejò yín, August visitor, so mo fẹ́ fi agbádá wọlé ni, ṣùgbọ́n bá mi ní kí n jọ. So your request is granted. Ó dáa, lónìí ànípẹ́ rí pé ìròyìn tànà kò pẹ́, á tún dínkù díẹ̀ lónìí náà. Ó dá oníkọ̀ọ́kẹ́ jẹjẹ kí a mọ̀ wọnú abala àkórí ìròyìn bí ta ti wọ́n dami tútù wájú tá ti tẹ̀lẹ̀ tútù gbogbo tí a bá nú ìròyìn lónìí la fẹ́ mú wá wo. Akó oríire àná, oríire ṣẹlẹ̀ gan rẹpẹtẹ ní o. Àwọn Fúlàní ajínigbé tọ́wọ́ bà tí kò pa lójú ẹsẹ̀, kò ní ìdí pé wọ́n mú wọn lóòyè. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, torí àbúrò mú wọn lóòyè láàmú tún kọminú wípé wọ́n lè tú wọn lẹ̀ bọ́wọ́ bá kànwọ́, ṣùgbọ́n náà kọ́kọ́ yìnbọn. Àwọn ẹ̀ṣọ́ aláàbò agbófinró Àmọ̀tẹ́kùn wọn sì mọ́ wọn ní mọ́ wọra wọn ràn. Wọ́n ló sojú ebè, ó sojú poro, wọ́n ló sojú àwọn ọlọ́pàá náà, mo ló dáa bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà la tún fún yín ní ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ lórí ti Abdulrahman àti ìmọ̀ bóyá àwọn ẹbí rẹ̀ bóyá máa gbé ẹjọ́ kòtẹ́milọ́rùn dìde tán ní kánrè pa nítorí iṣẹ́ ibi tó ṣe. Wọ́n tún wọn ẹ̀wọ̀n fún mu ní ẹ fi ẹ̀wọ̀n lẹ̀, ẹ mọ̀ wulẹ̀ ṣèjẹ́ ó ṣe ẹ̀wọ̀n ọdún 10. Àbùrọ̀mọ́ tún fún láàyè ẹ̀wọ̀n ọdún 10 tó oṣù 6. Òun ni pé ẹ tún sún ọjọ́ rẹ̀ wájú, ẹ jẹ́ kí wọ́n rè ṣe àyàn rẹ̀ kán lè ṣètò fún. Bàbá olóògbé náà wá sọ̀rọ̀ àti àwọn àbúrò olóògbé Fausat tán pa èèyàn wọn sínú wọn dùn bí wọ́n ṣe rí justice só tẹ́ wọn lọ́rùn lẹ́yìn ìgbà kan tún àwọn mẹ́rin yòókù lẹ̀. Ojú wọn lè korokoro, ṣùgbọ́n justice àti serve. Bóyá wá tẹ́ wọn lọ́rùn, bóyá kò tẹ́ wọn lọ́rùn, inú ọ̀rọ̀ wọn láti gbọ́ lónìí. Bàbá kú òun bẹ́ẹ̀ náà, á wà dé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá níbi tó ti ń jára sí pé sáà gbọ́ wípé ọmọkùnrin kan ó kun nọ́ọ̀sì wẹ́lẹ́wẹ́lẹ́. Mo láwa náà ń sá fún ròyìn burúkú jàre. Ó sì wá jẹ́ àwọn ròyìn wọn kún yàn wẹ́lẹ́wẹ́lẹ́ lẹ̀ wọ́n pè á sí.
Wọ́n níbi ṣe ń lọ ní ibi ìròyìn ló ń gbé mu ní bẹ́ẹ̀ ni. Ẹ sọ wà máa fojú fo ìròyìn kan ni wọ́n wà máa gbé mi mu ní kódà. Kí ló ṣẹlẹ̀? Ibo ló ti ṣẹlẹ̀? Wọ́n ní ọmọkùnrin kan ló pa nọ́ọ̀sì, ó sì kún wẹ́lẹ́wẹ́lẹ́, olóyún ni o, nọ́ọ̀sì olóyún, ó sì ta ọgbẹ́ ìyá ara rẹ̀ fáwọn oníṣègùn babaláwo náà kọ síbi. Ṣùgbọ́n wọ́n ní babaláwo ìṣòògùn owó wọ́n nínú movie lẹ́ tí wọ́n rí yẹn. À ń bọ̀ mẹ́ á fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́. Wọ́n sàní mọ́ yìí sórí àwọn. Wọ́n ní báwọn bá ṣe kọ́ ní ká ṣe kà á. Wọ́n ní mo ti gbọ́, ṣùgbọ́n àní gbà kẹtẹnu àbùkù lọ àwọn oníṣẹ̀ṣe. Wọ́n ní babaláwo ìṣòògùn owó wọn ìpààyàn. Wọ́n ní àwọn abracadabra oníṣègùn, ọ̀pọ̀lọpọ̀ wọn inú ẹ̀sìn mìíràn wà, wọ́n àyàbá ní ìṣègùn tó jẹ́ fún wọn àbí kán rí ìwé ògùn jígbé. Àmọ́ yànnàná gbogbo kìíní torí àtúbọ̀tán rẹ̀, ìran Yorùbá náà ní kó bá kí àwọn oníṣẹ̀ṣe náà sì múra. Bàbá wa ó di méjì báwọn bàbá kò ń bẹ̀, á wà á lọ sọ́dọ̀ Dangote. Àwọn marketers wọ́n ti yarí mọ́ Dangote lọ́wọ́. Dangote náà sì sọ wípé kán fò kán níṣó, òun náà ò ràn wọn mú ní lórí kíni. Wọ́n ní lórí wípé ó ti kó tírélà wọlé báyìí o, ó sì fẹ́ gba iṣẹ́ lọ́wọ́ àwọn, páwọn ò ní gbà fún un. Dangote náà dán lóhùn, ẹ̀ ṣe ní gbà. Òfin sọ wípé òfin ò di àwọn lọ́wọ́ mú, òfin Nàìjíríà ò di àwọn lọ́wọ́ mú pé kàn mọ́ náà yẹ expand sí ni. Kò sí òfin tó ní àwọn ò gbọ́dọ̀ expand. Tìyín ló bá yín. Ṣé bí àwọn ti withdraw ẹjọ́ ńlé ẹjọ́, kí wàá tún ní awuyewuye? N tó bá wù àwọn làwọn ó ṣe. Èmi mo lọ́jà mi, èmi mo ní ṣọ́ọ̀bù, n ò tí ì ní mọ́tò tí mo fi ń kọjá ni mo ṣe ń pè ọ́. Tí n bá sì ti wá ra mọ́tò ní ìsìn, ìwọ náà wá ọjà lọ síbòmíì. Ṣé bẹ́ẹ̀ ni mo fẹ́ monopolize nǹkan ni? Ó dá àtijọ́ àtẹ̀sẹ̀bọ ṣòkòtò kan náà, wọ́n wá monopolize nǹkan tó jẹ́ tèmi. Mo ló dá bẹ́ẹ̀. Káwọn marketer náà ṣe rí pé wọ́n ti ń lọ́wọ́ agbára. Ẹ̀yin lẹ̀ ń béèrè fún market force. Ẹni kí Dangote kó mọ̀ lo connection tó ní, òun ò ní lò, ṣùgbọ́n òun lówó, òun sì tó bẹ́ẹ̀, òun fún yín ní jẹjẹ tẹ́lẹ̀ ni, òun pèsè ìjẹ fún yín ni kẹ́ ẹ lè wà máa gbépo. Ọ̀pọ̀lọpọ̀ tírélà yín ní ìsìn, wọ́n wo bí tẹ́tìrì máa gbépo. NNPC tẹ́ ń gbé sí lẹ́yìn yẹn náà, ẹ lọ ọbẹ̀ tí ìbàlẹ̀ mú ní Dangote ìyàwó ó sọ lórí gan o. Abalajọ tá a rí inú fọ́nrán kan lọ́jọ́ sí ní China, tá a rí ìkànnú àwọn truck yẹn, wọ́n ti brand ẹ̀ ní Dangote. Àwọn truck tàn kó wálé ni. Owó ìjà wèrè o, ó fẹ́ sọ pé owó tó ń ní yẹn gan lágbára, òun kàn fi outlet yẹn lẹ̀ fẹ́yìn marketers ni. Ṣùgbọ́n ní ìsìn tó ti wá di kànáńgídá, ẹ̀ẹ́dọ̀ tẹ àwọn òjò tẹ̀sẹ̀ bọ̀ ṣòkòtò kan náà bọ́ ń bẹ́ àfún sórí yẹn, ó wà so comical, ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ pọ̀ ń bẹ. Bàbá kò ń bẹ̀ tán, á lọ tààràtààrà sí Adamawa o. Àáfún yín ní update lórí ẹ̀kún omi tó ṣẹlẹ̀ o, níbi tá a ti gbọ́ wọn ní àgbàrá òjò kò lóhun onílé wó onílé ní òní gbà fún un, ṣùgbọ́n àwọn onílé gbìyànjú ní Adamawa, wọn rógun ẹ̀ sí o. Wọ́n ní owó ilé mẹ́jọ láàrin gbogbo àwọn ilé yòókù, owó ilé mẹ́jọ dàálẹ̀. Bẹ́ẹ̀ náà ni ó gbé ènìyàn tó tó 23, 23 lọ ní Adamawa. Ọ̀pọ̀ àwọn èèyàn míì di aláìnílé lórí. Àáfún ní ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí ìròyìn yẹn. Bàbá kó ń bẹ̀ tán, ìròyìn kan já ìrìn ní Ọ̀ṣun State láàrin one boy, máa pè ní boy nítorí nígbà tí mo tẹ orúkọ ẹ̀ sí, ẹni tó ló kọ ni o, èèyàn ńlá sì ni o, ṣùgbọ́n ọmọ kékeré ni, ó wá ń wo àbí ọmọ kékeré. Speaker àwọn ní Ọ̀ṣun State, mo fẹ́ fi mọ́ báwọn torí ẹ àti ìgbọ́ ìdàkejì ẹjọ́ alákọ̀ọ́kọ́ la gbọ́, a sì rí ẹ̀rí tó yé kébù níbi tí speaker wọn. Mo tiẹ̀ kọ́kọ́ tẹ orúkọ ẹ̀ Ẹgbẹ́dùn, mo kọ́kọ́ tẹ orúkọ ẹ̀ sí AI, Google AI. AI gbé gbogbo orúkọ ẹ̀ tó ló jẹ́ mọ èjì ẹ̀, torí mo fẹ́ mọ. Mo gbọ́rọ̀ kan tó sọ, ó fohùn ránṣẹ́ lórí fóònù sí ọba aláyé kan bẹ̀. Mo wá ń wò pé síbi àwọn olóṣèlú ṣe ń tẹ̀lẹ̀ gàràgàrà lélẹ̀. Ṣùgbọ́n nínú fídíò yẹn náà ni mo ti ń fààyè, ẹ mọ̀ pé béèyàn bá ń jà, yẹn mọ́ fààyè àti parí ẹ̀ lẹ̀, ni mo ti ń fààyè lẹ̀ wípé òun náà lè lọ́rọ̀ tó fẹ́ sọ. Ó pe ọba yẹn, ọba yẹn, ìyàwó ọba yẹn ló pè ọ̀, bóyá orí fóònù ọba ló pe fóònù, ló pe kọ́ọ̀sì tí ìyàwó ọba gbé. Tẹ́ ẹ bá rí èpè ìdúnkokò, threatening tó ń dún mọ́ ọba yìí, ọmọ ẹgbẹ́ PDP ni, ṣùgbọ́n àwọn APC ti wá gbà mọ́ lọ́wọ́ báyìí, wọ́n sì ti transfer ọ̀rọ̀ sí federal. Wá ń jọ bí ẹni wípé ṣóńṣó méjì wọ́n fẹ́ fojú kojú báyìí o, toró threatening ọba yẹn, ó lóun máa rọ́ lóye, ó lóun máa sí fìlà lórí ẹ̀, ó ní kó gba ibi tó bá wù lọ. Ó ṣẹ́ ìpè fún un. Mo ní ṣe speaker náà lélẹ̀?
Is this how speaker behaves? Tí nǹkan bá tiẹ̀ ṣẹlẹ̀, is this the right way to address an issue? The whole speaker of a state. Ojú gbà mí tì fún Ọ̀ṣun State tí mo ti wá. Ọlọ́run ọba, in reality, ara tó jẹ́ kí n lọ máa wò pé who is this? Ṣé bí mo a sì gbèrò yẹn lọ́jọ́ wo tí mò ń kan sára fún wọn wípé àti ẹ̀dúpẹ́ wọ́n bá ní Adeleke ò ṣe gbogbo nǹkan, ó ṣe léyìí. Àwọn young people náà ṣèjọba ní assembly wọn ní Ọ̀ṣun State. Wọ́n wò pé, is this how these people behave? Wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, èwo ni àtẹnumọ́ tí wọ́n náà ń ṣe? Ṣé wọ́n mọ̀ pé gbogbo olóṣèlú ló máa ń ṣe bẹ́ẹ̀ ni? Mo ní gbogbo olóṣèlú kọ́. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wọn, 80 to 90% wọn, wọ́n ní wọ́n máa ń fi ọwọ́ agbára, wọ́n máa fi ń yan àwọn aláìlágbára jẹ. Mo ní ẹ̀sìn sọ pé ọba ìkọ́ ló ṣẹ̀. Kí lọ́ba yìí náà ṣe tó fi warrant ìpè tí máa ń pè? Torí máàlù yìí pè ní, ṣùgbọ́n tó bá kó bàbá yìí lọ́dọ̀ àwọn èèyàn ni wípé àwọn ní ẹ̀rí, ọba àtìyàwó rẹ̀ ní ẹ̀rí. Ìyàwó ọba yẹn sì ṣe jẹ́ àwọn èèyàn tí ẹ̀ ń bú wípé ó ń ṣépè fún ọkọ rẹ̀ bẹ́yẹn, yóò wọ igbó ni, yóò rìn lọ ní Ṣàngó. Ògún ló lò, kì í ṣe Ṣàngó. Ògún ni ó pa á, kò ní yóò bọ̀jọ́ ọlọ́jọ́ ni, yóò bọ̀jọ́ ọlọ́jọ́ lọ ni, kò ní rí bá ti ṣe. Àwọn ẹbí rẹ̀ náà wọ́n ní jèrè. Ìyàwó sì wà lára àwọn ẹbí rẹ̀, ṣùgbọ́n ìyàwó yẹn, the best thing tó sọ ni wípé ẹ mọ́ sọ bẹ́ẹ̀ mọ̀, kò ní ṣẹlẹ̀, kò ní ṣẹlẹ̀. Wọ́n máa yẹn ní sùúrù, wọ́n máa yẹn ní sùúrù, torí àwọn èèyàn tó ń bu wípé ẹ wọ́n ń ṣe bẹ́ẹ̀ ṣépè fọpẹ́, ó yẹ kí wọ́n náà ṣépè fún padà ní. Bó bá ṣe bẹ́ẹ̀ ṣépè, kò ní í gba máa yẹn láàyè láti tó gbogbo ẹnu rẹ̀. Òun sì mọ tó fẹ́ ṣe lọ́kàn ara rẹ̀. Òun rìkọ̀dà ń bọ̀ ń bẹ́ẹ̀ àmúyín débẹ̀ àti gbogbo àwọn èèyàn tán rè kójọ àti APC náà bá ṣe wọ́n ń dá padà fún wípé sọ̀rọ̀ pé kò lágbára ni mo ló tiẹ̀ ti dá abálájọ táwọn ọba ẹ̀ ṣe ń ṣe politics kán mọ̀ bá yàn án jẹ. Só yẹ kó bá mọ̀ sí politics tẹ́lẹ̀? Ọba ìlẹ́sìn, ọba yìí ṣe politics, ṣùgbọ́n ní ìsìn mo ti ẹ̀rọ ọba kan náà tẹ́ bá rí library ẹ̀ tó fi kó kíní ìmọ̀ ẹ̀sìn mùsùlùmí sí. Mo ní ẹ wò ó, ẹ lọ sinmi agbájá, ẹ lọ mọ̀ wòran àwọn ọba àsìn tí ń lẹ̀sìn. Èyí tó jẹ́ Kristẹni inú wọn náà ń ka Bíbélì ẹ̀ dédé, tó jẹ́ mùsùlùmí ń ka kíní ẹ̀. Mo rí library ẹ̀ báyìí. Ọ̀rọ̀ ọba Alásìn àti Ẹgbẹ́dùn, speaker Ọ̀ṣun State, à ń bọ̀ ńbẹ́, ó ti ní lójú gan. Wọ́n fọ aṣọ ìdọ̀tí wọn ń ta. Bàbá pò ń bẹ̀ tán, a wà dé ọ̀dọ̀ mínísítà fún aviation níbi tó ti ganu sí máa pé àwọn fẹ́ ṣiṣẹ́ àtúnṣe, wọ́n ti approve owó, ẹ bá wọn yọ ohun ló ti ẹ̀dá ìròyìn ayọ̀ náà lélẹ̀ àgbè. Ó yẹ ká máa fi lura wọn ní gbogbo ìròyìn tí ò dá, tí ò dá yìí ti ń pọ̀ jù nínú Nàìjíríà, ṣùgbọ́n wọn ló dá bá a ṣe ń tẹjú mọ́ bẹ́ẹ̀, tẹjúmọ́lá onírin, wọ́n ní kó lè dá náà ni. A wà dé ọ̀dọ̀ mínísítà fún aviation, Festus Keyamo. Ó jẹ́ alábọ̀, ó ní FEC meeting, FEC táwọn ṣe, ó ní wọ́n ti executive meeting, ó ní wọ́n ti fẹnu kò láti bu owó ńlá ta búà láti fi tún Murtala Airport sí. Mo ní ṣé Murtala Airport nìkan ló wà Nàìjíríà? Mo gbọ́ pé àwọn wọ́n tún bì kan ṣe, wọ́n ti ẹ̀kọ́ mi ìwo kílẹ̀ tún fẹ́. Wọ́n ní fi hàn lẹ̀, wọ́n ní kan ná dáadáa, kó tiẹ̀ wọ standard gidi, pé wọ́n fẹ́ fẹ́ lójú dáadáa ni. Mo ní ó dáa, àmọ́ retí ẹ sáṣe dáadáa, kán mọ̀ ṣe bíi ti ICC tí Káyọ̀dé tí Isaac Fayose ti ń pariwo lé Wike lé lórí. Ẹjẹ́ àkó mẹ́, ẹjẹ́ wá sáré dé ọ̀dọ̀ ọmọ Pa Adébánjọ níbi tí mo ti rí òun àti Ṣeun tán ju ọ̀rọ̀ síra wọn. Ẹ wò ó, ọ̀rọ̀ Nigeria is divided, Nigeria is divided. Wọ́n ní tẹ́ ẹ bá dórí Twitter, Ṣeun Channels ló tiẹ̀ já wá sí. Mo ní mi ò lo Twitter, ń sábà débẹ̀, kọ̀ọ̀kan ni mọ́ débẹ̀. Wọ́n ní àwọn youth Nigeria, the next generation coming. Wọ́n ní ẹ bá tiẹ̀ gbọ́n tí ọmọ El-Rufai sọ nínú abala sanáwọlé láti sọ yẹn, ó ló sàn káwọn ó láwọn kan sì máa kú ní Nàìjíríà náà, àwọn olórí, kí Nàìjíríà tó lu àlùyọ wọn ní tẹ́lẹ̀. Nǹkan ó ṣẹlẹ̀ ní Ghana. Ghana náà kò tí ì rójú ẹ̀, Ghana náà ò tí ì lójútùú lọ títí o láti gbà ti Jerry Rawlings o. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí mo bá bọ̀ inú sánáwọlé láti rèé bá ìròyìn ọmọ El-Rufai tó sọ, ọ̀rọ̀ tí mò ń bá bọ̀ ni wípé ẹ̀yin wo lẹ́ ń lo Twitter bí? Wọ́n ní Nàìjíríà ti divide lórí Twitter already. Wọ́n ní n tó kàn kù, èémí kékeré tó kù nínú Nàìjíríà, ẹ mọ̀ pé tó bá pẹran, tẹ́jẹ̀ rẹ̀ ti dàálẹ̀, gbà míì kúlù sọ àbí máa sọ ńgbà míì míì gan máa dìde. Ẹ tí rẹ̀ ẹran tán ti gé orí rẹ̀ bọ̀ lẹ́rìí tí ó tún dìde mọ́ yín lọ́wọ́ ńgbà léya. Àmọ́ ríran wà, àmọ́ kiri ilé, àmọ́ kiri ilé yá. Ó ga o, ẹ tún jẹ́ ìrántí ìgbà wáṣẹ̀.
Àwọn kiri ilé àwọn mùsùlùmí kiri ilé yá ni oríṣiríṣi ẹran làwọn rí, a sì mọ́ bá wọn pa àwọn kún wọn lọ́wọ́. So lọ́rọ̀ kan, nǹkan wá ń jẹ́ àmọ̀ ní wípé lórí Twitter, Nàìjíríà ti divide, pé èmi ẹ̀mí kékeré tó kù ti fi ń mí, pé ó kàn ń sọ ni pé gbogbo àwọn bàbá bàbá yẹn, pé kákan fún wọn bíi ó pọ̀ jù 10 years. Àwọn aninilára tó wà ń bẹ́ nísìn, pé ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n ti sípò padà. Kò ní ìdí kẹ́ ẹrú kúrò anybody. Wọ́n ní wọ́n bá máa ṣe dí autopsy wọn, wọ́n ní octopus tó bá máa ṣe octopus wọn, wọ́n ní natural death ní ó bá dé. Wọ́n ní ẹ fi wọ́n lẹ̀. Wọ́n ní ẹ wá wò ó, àwọn tí ó gba ìjọba lọ́wọ́ wọn, next generation, wọ́n ní Nàìjíríà ti pínyà lọ́kàn wọn. Lọ́mọ pa Adébánjọ náà ló wà bu petrol sí iná tí Ṣeun Channels dá wípé bàbá àwọn ọmọ sọ. Èmi dẹ̀rọ pé ideology rẹ̀ ó yàtọ̀ sí ti bàbá rẹ̀ ni. Àṣé ọmọ tẹ́yà bá bí lẹ́yà jọ. Ó ní Nàìjíríà ti divide. Ó ní àwọn tó gbé Nàìjíríà kalẹ̀, ó ní wọ́n gbé kalẹ̀ láti fail. Ó mo ti ní wọn ní mo ṣàlàyé púpọ̀ mọ́ nínú àkórí ìròyìn à ń bọ̀ nínú àkójọpọ̀ ìròyìn. Ọ̀rọ̀ rẹ̀ yà ń lẹ́nu pé àwọn tó establish Nàìjíríà, wọ́n establish ẹ̀ láti jẹ́ kó fail. Mo ní pé òun lèyìn ó sì ṣe company tí ó sì dá company lẹ̀, tí ó sì sọ wípé in the next how many years yo, òun fẹ́ kí company yìí fail. Ẹ gbọ́, èmi ò gbọ́rọ̀ rẹ̀ gbọ́. Èmi àtàyà ti jiyàn jiyàn títí. À ń bọ̀ nbẹ̀. Mo lásọdùn ni, ó ní kì í sàsọdùn, ó ní point ká gbọ́rọ̀ lẹ́nu rẹ̀ nínú àkójọpọ̀ ìròyìn. Á gbọ́ o. Bẹ́ẹ̀ náà ni bàbá kò ń bẹ̀ á wà dé. Àní rí jù báyìí lọ ní gbogbo àwọn àkórí ìròyìn wa ní pẹ́ rárá. Ní pápá àpẹja wọlé sínú abala sáná wọlé pápá láṣẹ ẹjẹ àyà picture wa. The first picture táyà nínú oṣù ìrè, oṣù kẹjọ. Ẹ̀yà ẹja yòó, óyá ẹja wẹyẹ ẹwẹyẹ wẹyẹ wẹyẹ ẹ ṣe pọ̀. Ìyá mi àná iṣu, óyá ẹ̀yin ni kẹ́ lead wa pọ̀. Ṣé ẹ̀ ń gbóhùn? Ẹ gbóhùn sókè, ẹ fi máìkì sí wọn lẹ́nu. Wọ́n ní ẹwẹyẹ, wọ́n ní ká ṣe pàkà àfi pàkà. Ìyàwó àná oṣù yọ̀ọ̀dà fún yín, àwọn náà lead wa lónìí. Ẹ gbóhùn wọn, ó dáa. Mo ti pé mo ti bá wọn ṣe, mo ti bá wọn gbóhùn sókè. Mo ṣàṣe agbèfọ́ba fún wọn. Kò ní ìdí kẹ́ gbọ́ tí wọn náà mi rọra ń sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ ni. Alákọ̀ọ́kọ́ nù ròyìn ìṣànwọlé lónìí, ẹ jẹ́ á lọ sí ọ̀dọ̀ àwọn ológun, níbi tí ààrẹ àwọn ológun, ọ̀gá àwọn ológun ni mo rí fàásì, ọmọ Yorùbá ni wọ́n, Chief of Army Staff ni ológun lẹ̀, kí n yànnà náà dáadáa, níbi tí wọ́n ti gbóhùn sókè wípé ní iwájú Ilé Ìgbìmọ̀ Aṣòfin, àwọn group kan, àwọn committee níwájú Ilé Ìgbìmọ̀ Aṣòfin, níwájú committee tó ń rí sí ọ̀rọ̀ bí security bó ṣe ń lọ ní Nàìjíríà, wọ́n ló ń kan àwọn lóminú. Ibẹ̀ ni ọ̀gá ológun orí ilẹ̀ ti wá ganu sí máìkì wípé lóòótọ́ ni, ṣùgbọ́n àwọn ní ìdìrànlọ́wọ́. Wọ́n ń pè nǹkan kan ní enveloped budget. Mo ní envelope, àyà ní envelope tí náà ń pè. Ọ̀gá mi wo ní envelope? Ṣé wọ́n fi budget sínú envelope ni? Wọ́n ní ìtumọ̀ náà ni pé àkámọ́ràsákì, pé wọ́n fún wọn ní gbèdéke iye tí wọ́n lè ná. Kò sọ̀rọ̀ wípé bóyá wọ́n ní ìdí, bóyá nǹkan kan ṣẹlẹ̀ nínú yíà kan ti bọ́jẹ̀tì fún, bóyá bọ́jẹ̀tì bíi 1 billion fún ológun láti ná lọ́dún 2025, tí nǹkan àràmọ̀ǹdà kankan ṣẹlẹ̀, pé kò síbi tán fẹ́ lọ, kò sí nǹkan kan tán lè ṣe sí, wọ́n máa dúró di 2026 ni. Wọ́n ti envelope, wọ́n ti san mọ́ kọ́nà, wọ́n máa ní sùúrù náà ni. Ẹ wo USAID ní ìsìn, nígbà tí wọ́n yọwọ́ kílàńkó wọn kúrò ní ìrànlọ́wọ́ fún Nàìjíríà tán, láwọn ò ní fún àwọn ọmọ Nàìjíríà ní oògùn HIV mọ́. Kí ni ìjọba Nàìjíríà ṣe ní apá ti health, ìlera? Wọ́n ṣe kí ni? Wọ́n fẹ ìṣúná lójú. Kò sáàyè fún iléeṣẹ́ ológun láti fẹ ìṣúná lójú. Wọ́n sì ń gbà yẹn kúnra wọn náà ti employ 13,000, 13,000 mi. Mo ní ibo lẹ ti employ wọn nínú Nàìjíríà náà ní? Ṣé òun sí ọmọ Boko Haram nù wọn? Wọ́n ní rárá. Wọ́n ní kò sí. Wọ́n ní sí báwọn Yorùbá láwọn? Wọ́n ní mi ò jẹ́rìí àwọn ni mo jẹ́rìí yẹn díẹ̀. Wọ́n sáà ní àwọn ní ọ̀rọ̀ láti sọ wípé àwọn ń rawọ́ ẹ̀bẹ̀ sí committee tí Senate gbé kalẹ̀ kán gbọ́rọ̀ àwọn. Ẹ bá ń gà sí ẹja gbọ́rọ̀ wọn, ká gbọ́n táwọn committee náà sọ. Bá bá padà rí kátẹ́ ìwájú náà ròyìn tó ní ànípẹ́ pápápá.
We are here today as part of our mandate of oversight on 2023-2024 Appropriation Act. This exercise started about 2, 3 weeks ago, and this oversight is in line With Section 88 and 89 of the Constitution of the Federal Republic of Nigeria, as well as Order 103 of our Senate rules. The funds that will be appropriated to the Army will not only be more, we are hoping by the grace of God, the Nigerian Army and Armed Forces should be taken out of the envelope budget so that they have more funds to ensure that what is required to provide the security for this nation is done.
I remember the last time you were here, I made mention of the accommodation deficiency in the army. And that has not improved because we are recruiting more. Like this year now, we're going to have about 13,000 coming to the army. But we don't have the corresponding resources to provide accommodation for them. So as we speak, the army, I think we still have a deficiency of about 40% of our soldiers not being accommodated.
Gbogbo ẹ̀ ọ̀rọ̀ lórí owó ni. Owó tẹ̀ ń fún wa ò tó, ẹ bá fi àlékún sí i, yóò fáwọn náà lórí ọ̀fẹ́ láti tún fi okun sí iṣẹ́ wọn. Ó rẹ̀ káàbọ̀ padà. Ẹja sáré dé ìròyìn àwọn ẹlẹ́gbẹ́ òṣèlú. Ẹ ti gbọ́ ti Dino àgbé, ṣùgbọ́n a ti rí Dino láàrin àwọn ADC already. Ó ti fi yí apò òun ti kúrò nù ẹgbẹ́, òun máa kúrò nù ẹgbẹ́ PDP, ṣùgbọ́n officially báyìí ó ti kúrò nù ẹgbẹ́ PDP. Wọ́n sì ní our excuse to give náà ni wípé ẹgbẹ́ yẹn ò wà potent enough, pé kò sí agbára fún wọn mọ́, pé ìrẹ̀wẹ̀sì ti dé bá ọkàn wọn, kò sí okun nínú wọn. Mo ní ẹ̀ sì tọ́jú ẹgbẹ́, ẹgbẹ́ yìí lẹ́ẹ̀fún ẹgbẹ́ lómi, lẹ́ẹ̀fún lóúnjẹ, okun inú la fi gbé tìta wọ́n láti okun inú àti tìta. Wọ́n ní ẹgbẹ́ yẹn ti wà kwashiorkor, wọ́n ló wà malnutrition. Wọ́n ní kò sí ẹni tó fẹ́ bọ́ ẹgbẹ́ mọ́. Ẹ jẹ́ rè wá oúnjẹ fẹ́gbẹ́ kẹ́ ẹ lè gbà wó bọ̀. Ẹgbẹ́ ibi tẹ́ ń lọ iná, ṣé ẹ̀yin kọ́ lẹ máa tún lọ dá wàhálà alẹ́ ẹ̀bẹ̀? Ẹ̀yin lẹ̀ fún ẹgbẹ́ ibi tẹ́ ti ń bọ̀ lóúnjẹ tó fi wà kwashiorkor o. Ẹgbẹ́ ibi tẹ́ ń lọ iná, ṣé ẹ lè bọ̀? Ṣé ẹ lè gbóúnjẹ fẹ́gbẹ́ ń bì? Ó dà ibi tá a ti wá sàn yẹn lọ́wọ́ náà ni arábìnrin kan, ẹ mọ̀ wọ́n dáadáa, Ìyáàfin Olújìmí ló kọ́ wọn, Bíọ́dún Olújìmí, ẹ mọ̀ wọ́n dáadáa ní ẹgbẹ́ PDP. Àwọn wà lára àwọn tó máa ganu sí máìkì ńgbà yẹn wípé APC kì í ṣẹgbẹ́ gidi, ẹgbẹ́kẹ́gbẹ́ na bad society. Àfi bá a ṣe déédéé gbọ́ náà, wọn náà ti join wagon. Èmi kọ́, èmi ò sọ pé bad wagon, wọ́n ti join wagon APC, ẹgbẹ́ tí wọ́n tanu àbùkù bà lọ́jọ́ sí. Wọ́n ti wá ń fọn rere wọn, wọ́n wá ń bi wọ́n pé kí ló dé sẹ́yìn náà ti gba nǹkan ni wọ́n láwọn ò gba nǹkan, wọn ló ní táwọn rí tí ò ṣẹlẹ̀ rí nínú ìṣèjọba. Ẹ já gbọ́rọ̀ lẹ́nu Ìyáàfin Olújìmí.
Yeah. Those who say, "Oh, this is the voice of opposition. You stood and you stood well and you spoke for your party, you spoke for opposition, and you spoke against the ruling party. And you said there was nothing good coming out of the APC. But now you're joining the APC. What happens to everything that you have said in the past?"
The APC we talked about in the past, the government that was in power then is not the current one in power.
So there's a different APC now.
There is a different APC now. Look at it this way. Like Lee Kuan Yew said, the success of any nation is the success of its leadership. A leadership that is pragmatic, resolute, and committed will find a way. That is what is happening now. This government is pragmatic, it's resolute, it's taking tough decisions and running with the decisions. It's not like other governments taking tough decisions and when people start to complain, dropping it and making them comfortable again, going back to the old ways. Rather, it's taking the bull by the horns and moving on. And that is what I saw in the new APC.
So it was Bola Tinubu that made you join the APC?
I am telling you that it is this government that made me join the APC.
Òun náà lẹ ti gbọ́ lẹ́nu wọn yẹn o. Wọ́n ní ẹgbẹ́ òṣèlú APC ti born again, wọ́n nítorí ẹ̀ làwọn ṣe join wọn. All things are pass away, all things become new.
The Ekiti Parapọ̀ concept.
Yes.
So it's our man, it's our time.
No.
That's the concept.
No, it's about his leadership prospects. The way Nigeria is going, the way we are now projecting into the future, the way we're now going to make things better for those coming behind. Look at the reforms. I looked at some of them. The tax reform would never have been possible. Never. Because people would never have allowed it to happen. But it took a man who was determined and deliberate to say, "This must fly." And it has flown.
And
By the time we start, you will see that things might be a little difficult at first, but we'll turn the corner. And those are the tough decisions we require. Look at the issue of fuel subsidy removal. It was very tough. Nigeria was in serious discomfort. But look at it now. Who could ever believe that the prices of fuel will go up and somehow it will come down? That's not the way we know it in Nigeria. But it's coming down. We are even having competition.
And people are bringing in petroleum products and they are saying we'll even go down further. So those are the policies that I saw. Some of them were the students' loan thing, then the technical school initiative, whereby our children whose parents cannot afford the normal schooling can go into vocational schools, be paid, go to school, learn a skill, and get certificates that are international. That's the sort of thing we need to lift the poor from where they are.
Ṣé ẹ rí ìgbésẹ̀ tí ààrẹ Tinubu gbé lórí economy Nàìjíríà, gbogbo economy tí àwọn tàtẹ̀yìnwá fi ń ṣe ìjọba, gbogbo bí àwọn Fúlàní ṣe ń fọwọ́ lálẹ̀ lórí ọ̀rọ̀ dọ́là, gbogbo bí wọ́n ṣe ń kówó ribiribi sí orí subsidy, kì í ṣe tó dáa. Ẹ ń bá sì làkíkanjú ló lè gbèrú ìgbésẹ̀ yìí. Ṣùgbọ́n nǹkan kan tó mẹ́ẹ̀ náà ni wípé ìnira ti wá pọ̀ jù. Wọ́n ti sọ wípé ẹ pariwo lẹ́ pariwo kówó nǹkan ẹ mọ́ dìbò fún àwọn, bóun bá ti dé orí oyè, subsidy lòun ò kọ́kọ́ yọ. So ìtumọ̀ ẹ̀ náà ni wípé àwọn ò fẹ́ mọ position tẹ́ wà, àwọn ò fẹ́ mọ bí tẹ́ ẹ fẹ́ force, àwọn ò fẹ́ mọ tó fẹ́ ṣe yín, irú ìnira tó lè mú wá. Inú ń bí àwọn, ìbínú làwọn ń gbé lọ. Àwọn ò kọ́kọ́ díjú ná bí ìgbà tí odi tó bá ń bínú pé àwọn ò yọ subsidy. Wọ́n sì yọ, àtúbọ̀tán rẹ̀ náà lélẹ̀ ìbáyìí o. Wọ́n ní sẹ́yìn gbádùn àwọn. Ká wá lọ sí ọ̀dọ̀ USA. USA mọ̀ yarí o. Wọ́n ní sẹ́ẹ̀ àwọn ò ní gbà kí Palestine di orílẹ̀-èdè. Mo ní kí ló dé gan-an? Kí ló dé tí USA ò fẹ́? Kí n ti yín bẹ́ẹ̀? Canada tún ti jáde, wọ́n láwọn náà máa fọwọ́ sí. Àfi bá a ṣe gbọ́, lẹ́yìn ìgbà tí Canada kéde ní USA náà tún gbé tariff míì lé Canada pé àwọn ó ṣe yín bọ́sẹ̀ ṣe é sojú, pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá lọ́wọ́ sí wípé ẹ fọwọ́ sí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọ̀rẹ́ àwọn allies àwọn tẹ́ ẹ bá fẹ́ mọ́ lọ́wọ́ sí wípé kí Palestine di orílẹ̀-èdè, sovereign nation, páwọn ò ní gbà náà. Bá bí pé kí ló ṣẹlẹ̀ gan, ó ní láíláí sọ́n ti gbàgbé ni. Ó ní tán bá ń sọ̀rọ̀ nípa terrorism, ó ní Palestine ó jẹ́ ọ̀kan gbòógì ní ibi tí root terrorism ti wá. Ó ní wọ́n gbin irúgbìn terrorism sí Palestine. Ó ní tó tún wá sí òun káyọ̀fì ni pé wọ́n máa ń jáde wá sọ, wọ́n ti ní hatred, wọ́n ti kọ́ wọn ní hatred, ìkórìíra. Ó ní sóyẹ kórílẹ̀-èdè wà bẹ́ẹ̀. Ó ní tán bá fi lè ṣe mistake yẹn fún Palestine ní orílẹ̀-èdè, ó ní ìṣòro tó ń bọ̀ ní àgbáyé. Àwọn èèyàn ní àwọn ò ní torí ìyẹn kí wọ́n mọ́ vote fún wọn. Gbogbo àmúyẹ náà ní láti di orílẹ̀-èdè, ó wá kù sí wọn lọ́wọ́. Wọ́n bá sì wá ṣe terrorism dọ́dọ̀ rẹ̀ nínú bá ṣe di orílẹ̀-èdè náà, ṣé ẹ̀sùn terrorism tó fi ń kàn wọ́n, ṣé wọ́n gbé ṣe ni? Tó bá ti tó ní nǹkan, bọ́mọdé bá tó lọ́kọ́, ìyẹn máa fún lọ́kọ́ ni. Ọwọ́ àwọn sì ní ọkọ́ wà ní US bá ní òní òun ò ní báyìí jiyàn mọ́, òun ó gbọ̀nà ẹ̀bùrú yọ sí. Ọ̀nà ẹ̀bùrú wo wá ní USA gbà yọ? Ẹ sì mọ̀ pé wọ́n máa ṣe ìpàdé UN láìpẹ́ níbi tí wọ́n ti máa vote. Ló bá ṣèlérí, ó lóun ò ní fún kankan nú àwọn official tí ń bọ̀ láti Palestine, ó lóun ò ní fún wọn visa. Níta ló wá fẹ́ represent wọn? Àwọn tó fẹ́ dìbò, ó kàn dàbí pé kí olóṣèlú tó ń tọrọ pé kán dìbò fóun, káwọn èèyàn dé lọ́jọ́ election, káwọn èèyàn débi tán ti fẹ́ dìbò, kán mọ́ ro ọkọ rẹ̀ nínú ballot paper, kó náà kán mọ́ dúró rẹ̀. Ní tí USA fẹ́ fi ṣe nu. USA sá ti yarí o, ó ti ní òun ò ṣetán o, lóun ó sì deny wọn ní visa. Wọ́n sì ní UN General Assembly tí ń bọ̀ ní September. Wọ́n ní France àti Saudi Arabia náà, wọ́n ní ibìkan tán sponsor, wọ́n ní nínú week yẹn wọ́n sponsor conference kan láti resurrect the decades old idea of two-state solution. Wọ́n ní nídìí èyí, tí Israel bá jẹ́ orílẹ̀-èdè, kí ló mú Palestine náà tí ò jẹ́ orílẹ̀-èdè? Àwọn méjèèjì jọ ń jà ní. Israel jẹ́ orílẹ̀-èdè. Mo ní láti inú Bíbélì náà ti pè Israel orílẹ̀-èdè. Ah, France àti America àti Canada, gbogbo wọn, wọ́n sàn yarí fúnra wọn. Ẹ jẹ́ àpò ń bẹ́ẹ̀ jẹ́ adé ọ̀dọ̀ àwọn Miyetti Allah, níbi tá a ti ń gbọ́ tánà náà ti ń count loss àwọn gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ń Benue, tí àwọn ti Benue ti ń count àwọn èèyàn tán pa. Wọ́n ní iye màálù tán kú làwọn ilé ń count. Wọ́n ní àwọn lost 340 cattle, 340 màálù ló parẹ́ máyé ní Benue. Ìtumọ̀ ẹ̀ náà ni wípé gbogbo ìjà tó ṣẹlẹ̀ láàrin Fúlàní àtàwọn àgbẹ̀ tó jẹ́ ọmọ onílẹ̀ ní Benue, àwọn ń tàwọn ò pàdánù èèyàn kankan o. Àwọn sì ní Sàtánì lò láti gbẹ̀mí àwọn tán pàdánù ẹ̀mí wọn.
Ṣùgbọ́n táwọn ò pàdánù èèyàn kankan, ṣùgbọ́n àwọn pàdánù màálù. Ìtumọ̀ ẹ̀ ni wípé wọ́n ń fi ẹ̀mí àwọn èèyàn tó kú tí àwọn ará Benue tó jọmọ onílẹ̀ pàdánù, wọ́n fi ń wé màálù wọn pé the same value. Ìtumọ̀ ẹ̀ náà ni pé àwọn táwọn jẹ́ Miyetti Allah onímàálù darandaran, ẹ̀mí tàwọn ó níye lórí ju ẹ̀mí àwọn èèyàn ló ń gbò sí jẹ́ pé àwọn màálù tán ń dà náà, wọ́n value wọn. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Àwọn èèyàn ń sọ̀rọ̀ sí ọ̀tún, ẹ̀ ń sọ̀rọ̀ sósì, ẹni ẹ̀yìn lose 340 màálù. Ta ló bí yín lẹ́jọ́ wèrè? Ta ló bí yín lẹ́jọ́ pé kí lẹ lose? Ó mà ṣe o, wọ́n fi ẹ̀mí màálù wé ẹ̀mí èèyàn. Ẹjẹ́ kó ń bẹ ẹjẹ́ wá sáré dé Nollywood. Ibo là ń lọ gan? Ọ̀dọ̀ gbajúgbajà, ṣé a lè pè ní gbajúgbajà? Torí gbà kan ó farasin, ó farapamọ́. A lè pè ní gbajúgbajà náà torí controversy náà fi mọ̀ jù. Èmi ò tiẹ̀ mọ̀ kó ń ṣeré, mi ò rèrè rẹ̀ rí. Controversy rẹ̀ mo fi mọ̀. Arábìnrin Nkechi Blessing, ó gbọ́ Yorùbá báyìí tí wọ́n fa trouble. Ó sọ ní ìdí tí wọ́n fi róun nínú eré mọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta pé òun há sọ́wọ́ arákùnrin kan ní o, èèyàn kan, kò sọ pé arákùnrin, ṣùgbọ́n gbogbo àná òye rẹ̀ ń yíra pé ọkùnrin ni. Ó lóun há sọ́wọ́ rẹ̀ lọ́nà tó dáa, èèyàn máa há sọ́wọ́ èèyàn lọ́nà tó dáa. Ó ní tóun bá ti fẹ́ lọ ṣeré, á ní kóun mọ́ lọ, pé ìlú náà fẹ́ san fún ẹ níbi tó ti fẹ́ lọ ṣeré. Òun á sì sọ fún, á sì fún un double, òun á sì jókòó lé. Mo lóun pa career rẹ̀ ni, òun pa career rẹ̀ ni. Ó ní ìròyìn tá à ń gbọ́, wọn ní gbajúgbajà òṣèré tíátà Nkechi Blessing Sunday ti ṣàlàyé ìdí tí kò fi kópa nínú eré sinimá ńgbà díẹ̀. Ó lóun mọ̀ọ́mọ̀ retreat nínú iṣẹ́ tíátà ní nítorí òun náà láwọn nǹkan míì tó ń ṣe ná lẹ́gbẹ̀ẹ́gbẹ́. Ó ní lẹ́yìn náà ni àwọn ẹgbẹ́ Theatre Arts and Motion Picture Practitioners Association of Nigeria, TAMPAN, fi òfin dé òun láti má ṣe kópa nínú eré mọ́. Ẹran tí ìgbà tíjà ṣẹlẹ̀ láàrin wọn, ṣùgbọ́n wọ́n parí ẹ̀ láàrin bàbá Latin gbogbo wọn, wọ́n ṣàparí ẹ̀, a sì rí ibi tó ti kúnlẹ̀ fún wọn tíjà sì parí. Nígbà tó ń kópa níbi ètò Curiosity Made Me Act, òṣèré náà ní ohun tó mú òun fi iṣẹ́ tíátà sílẹ̀ gangan pátápátá lásìkò náà kò sẹ́yìn bí èèyàn kan tí òun kò mọ̀ rí ṣe ń fún òun ní mílíọ̀nù 1 náírà lọ́sọ̀ọ̀sẹ̀ ń tó mọ̀ rí. Kí ló rí lára rẹ̀? Ọ̀pọ̀ èèyàn máa ń fojú kéré mi, òun ló ń sọ̀rọ̀ òun nídìí iṣẹ́ tíátà. Wọ́n máa ń fojú wo òun pé kì í ṣiṣẹ́ tíátà ni wọ́n wá sí jàre, ṣùgbọ́n wọ́n máa ń wo figure rẹ̀ pé body òun náà máa ń wò, wọn kì í wo engine. Nkechi Blessing ní tí òun bá ti sọ fún èèyàn náà pé òun lọ sí oko eré, ẹni náà máa béèrè lọ́wọ́ òun pé èlò náà fẹ́ san fún ọ́n bẹ́ẹ̀. Ó ní ẹni ọ̀hún tí kò dárúkọ rẹ̀ sì máa ń fún òun ní ìlọ́po owó náà tó yẹ kí òun gbà níbi eré ṣíṣe, tó sì máa sọ fún òun pé kí òun jókòó sílé ẹgbọ́, kò sì sí nǹkan kan tó bá dé. Ẹni tó mọ̀ rí yóò sì ní mọ́ lọ náà, kí ló fẹ́ lọ lọ? Ó fẹ́ kán máa lọ wo body ẹ̀. Ok, 500,000 fẹ́ fún ẹ, gba 1 million, gba 1 million. Àyà ní ọ̀gá mi òun lérò pé ṣé ìṣebi tí àwọn olóṣèlú náwó sí rè mú ní sódà kọ fún ọ, sódà kọ fún ọ, jẹ́ àfi tàwọn olóṣèlú sápá kan náà. Ọjọ́ mi àmọ̀rọ̀ sọ lórí tiwọn. Òótọ́ ni, ọ̀pọ̀lọpọ̀ wọn ibi tó ń gbà lọ́nu. Wọ́n sì ròyìn wọ́n ṣe fẹ́, wọ́n ṣe like àwọn òṣèré yìí. Wọ́n bá ti rí wọn lórí screen táwọn náà ti tọ́jú tọ́tẹ̀, wọ́n like wọn bàjẹ́. Ọ̀pọ̀lọpọ̀ gan-an wọ́n lérè kọ́nà ń rèé ṣe, wọ́n ní wọ́n fẹ́ expose ara wọn sí ọjà àwọn olóṣèlú ni. Nkechi Blessing tún wòye pé ọ̀pọ̀ èèyàn ló máa ń fojú kéré òun nídìí iṣẹ́ tíátà, tó sì jẹ́ wípé ara òun ni wọ́n máa ń wò jùlọ dípò ìmọ̀ tó ń gbé sórí. Body náà máa ń wò. Ó wòye pé òṣèré tó dáńtọ́ ni òun, àmọ́ àwọn èèyàn kì í rí òun bẹ́ẹ̀. Bó rí ní sínìṣe ni lọ́jọ́ bó bá ṣe múra. You will be addressed as you are dressed. You will be addressed the way you dress. Bó ṣe rí nìyẹn. Ìwọ tó bá sí gbogbo ẹ̀ lẹ́ẹ̀, tó sì tọ́lọ́run sì fún ọ lẹ́bùn ẹ̀, tí wọ́n náà wá sí ilẹ̀, àwọn èèyàn á fojú tó máa fi wẹ̀ ẹ́. Ò ní jẹ́ káwọn èèyàn kan concentrate nínú tó wá sí mọ́. Nǹkan mìíràn máa wò. Ẹlòmíì gan ó ti kó bá sùn fún ọ lórí ìdúró nínú ọkàn rẹ̀. Nítorí náà, àwọn èèyàn kì í fi iyè sí bí òun ṣe máa ń ṣeré. Ara òun ni àwọn èèyàn máa ń wò. Kí ni ìwọ náà wá sí tán fi ní máa wo ara rẹ̀ mọ́? Torí mọ́ ọmọ ìṣe máa múra ń gbà mí náà. Sàdánkátà yín o. Ọmọ ìpínlẹ̀ Abia ní Nkechi Blessing, ṣùgbọ́n tó jẹ́ pé agbègbè Sùúrùlérè ní ìpínlẹ̀ Èkó ló gbé dàgbà. Ọ̀pọ̀lọpọ̀ wọn bí wọn sí Nàìjíríà. Yorùbá yóò ga o. Ẹ lè mọ̀ bó bá ń sọ Yorùbá, ẹ lè mọ̀ wípé ọmọ Ìgbò ni. Ṣùgbọ́n ara tó fi jẹ lọ náà nìyẹn o. Níbi tó ti ń ṣeré, ara tó fi jẹ lọ nìyẹn.
Nítorí wípé ó gbọ́ Yorùbá bẹ̀rù ló jẹ́ káwọn èèyàn mọ̀ pé ọmọ Yíbò lòun, ó sì retain orúkọ rẹ̀, ọmọ Yíbò. Àìmọye àwọn tó ti wá pa orúkọ ọmọ Yíbò wọn rẹ́ tán ti ń jẹ́ Yorùbá ńkọ́? Ẹjá wá fi eléyìí káde gbogbo abala sáná wọlé ńlẹ̀. Ẹjá dé ọ̀dọ̀ ọmọ El-Rufai níbi tó ti fi ọ̀rọ̀ kan sí orí ẹ̀rọ ayélujára X ẹ̀ wípé àwọn èèyàn kan láti kú Nàìjíríà. Mo ní lọ́nà irú kú wo? Sọ́n máa gbé wọn lọ ilé ẹjọ́ ni, àbí wọ́n máa dédé kú, àbáwọn èèyàn ló máa pa wọ́n, àbí revolution? Ṣùgbọ́n kò ṣe àlàyé débẹ̀. Ó kàn sọ wípé kí nǹkan tó sẹnu rí, kí nǹkan tó dá Nàìjíríà, ó ní unfortunately or fortunately, àwọn èèyàn kan ní láti kó àwọn òmìrán kan. Mo wá rántí ẹsẹ̀ Bíbélì tó nígbà tí Uzziah kú, "And I saw the Lord." Òmìrán kan láti kú. Òmìrán pọ̀ Nàìjíríà. Òótọ́ ọ̀rọ̀ ló sọ. Ẹ mọ̀ bí pé bò ní ó ṣe jẹ́ ọmọ Nàìjíríà bá láwọn òbí o, àwọn ó sì hàn léèmọ̀ lórí ọ̀rọ̀ tó sọ, nítorí pé bàbá rẹ̀ náà wà lára àwọn tó kó bá Nàìjíríà. Òmìrán kan bàbá rẹ̀ ńlẹ̀ Haúsá pé kó ka bàbá rẹ̀ mọ́ o. Kúkú dárúkọ ẹ̀ sí létí kó dárúkọ, ó kàn ní àwọn kan wọ́n ti ń ti ọ̀pá pọ̀ lọ́pọ̀ lọ́bọ̀ ń fún pé kó sọ̀rọ̀, kó dárúkọ. Ìwọ tó ní àìdíà wípé àwọn kan sọ múlẹ̀ lè tọ̀pá bọ̀ lọ fún gbogbo wa náà la mọ̀ the truth, la mọ̀ òótọ́ wípé tó ṣẹlẹ̀ ní Ghana lọ́jọ́ sí láyé Jerry Rawlings, òun díìdí pa àwọn kan ni. Ṣùgbọ́n sírò ẹ̀ lè ṣẹlẹ̀ Nàìjíríà? Àti wípé bó bá ṣẹlẹ̀ náà, sí yẹn ló ní ó mú kí Nàìjíríà dáa? Sí Ghana ti dáa? Bó tiẹ̀ jẹ́ wípé wọ́n improve, bórílẹ̀-èdè sì yẹ kó mọ̀ rínu, ó yẹ kọ́lá máa lọ wájú ni, kì í ṣe ọlá ń rẹ̀yìn. Ọlá Nàìjíríà ń lọ síwájú lọ́dọ̀ àwọn kan, ó reverse lọ́dọ̀ àwọn míì, ó dúró tiiri sójú kan lọ́dọ̀ àwọn míì. Gbogbo bó bá ṣe kọjú sí wọ ni kò fi tá, nítorí àwọn bàbá Nàìjíríà jẹ́ o. Ẹni tí wọ́n pa iye kan rẹ̀ Nàìjíríà tàbí bí rẹ̀ báyìí pé àwọn kìíní pa àwọn ajínigbé, yóò mọ̀ bẹ̀rù Nàìjíríà. Sùtá bá ń sọ̀rọ̀ wípé ajínigbé ń pààyàn tí ẹ̀rù ń bá àwọn èèyàn, kì í ṣèwọ tí àwọn èèyàn rẹ̀ tán ti jẹ́ àwọn èèyàn rẹ̀ gbé là ń bá wí o. Sórí ìwọ tán ti jẹ́ àwọn èèyàn rẹ̀ gbé lọ́dọ̀ rẹ̀, ibi tí Nàìjíríà kọjú sí ọ dáa. Bá a ṣe ń sọ̀rọ̀, àwọn èèyàn ń lọ Nàìjíríà, that's truth. Wọ́n ń lọ, wọ́n ń bọ̀, àwọn èèyàn ń jayé ọjọ́ Friday. So ibi tó kángun sí sóníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀, aláyọ̀ǹyọ̀, ẹlẹ́kùn sunkún ni. Bá a bá wá ń gbèrò àwọn tí ń sunkún, tí ò bá ti kàn ọ́, wọ́n bẹ̀ wò. Bá a bá gbé eléyà aláyọ̀, èyí tó bá kàn ọ́ ni kò mú yáàmú tirẹ̀ bẹ̀ǹdà ń lò. Ọjà òkùnkùn lọ̀rọ̀ Nàìjíríà o. So àwọn ò fi ròyìn dẹ́rù bàyàn kankan. Ìgbàgbọ́ rẹ, ibi gbígbàgbọ́ rẹ bá rọ̀ mọ́ ni. Àwọn ẹbí tiwa náà ń lọ lé ẹ̀hẹ̀ sáwà wa máa ṣàbòsí wípé ẹ Nàìjíríà ò ṣe lọ o. Èmi ò ẹ ní gbọ́ lẹ́nu mi o. Ẹ mọ́ lọ o, ẹ ní gbọ́ lẹ́nu tèmi o, torí orísun wa yìí náà gan inú Nàìjíríà ló sì wà. Sáwà lọ́pṣàn ìkìlọ̀ ni kó o fi ròyìn ṣe. Mọ́ rìn síbí, mọ́ rìn sọ́hùn, ibi tó bá rìn sí sọ́ra rẹ. Ìwọ tó ń ṣe bísínẹ́sì náà tó jẹ́ pé gbogbo kọ́ńtàtì ẹ, gbogbo bí bó ṣe ń rìn ló ń gbé jáde. Ẹ wo apẹja tó kú lánàá. Ẹ nǹkan ṣẹlẹ̀ Nàìjíríà o. Ẹ wo eléyìí tó pa àbúrò rẹ̀ náà. Ó sì ka ẹ̀gbọ́n pa àbúrò, ó pa àbúrò. Ọ̀rọ̀ ọmọ El-Rufai ni mo bóyá àwọn tó ní yòókù náà ti ń kú, bóyá kì í sáwọn olórí ló ń bá wí, kò tí ì yẹ o. Bóyá àwọn Boko Haram ló ní yòókù kí Nàìjíríà tó dáa, kò tí ì yẹ o. Bóyá àwọn ajínigbé ló ń rí fáàsì pé yòókù, òun náà open check ni, torí bọ́rọ̀ ó bá gbẹ̀yìn yọ, yóò mọ̀ bí ó sì defend ara rẹ̀. Ìwọ náà gbọ́n ní gbọ́n ta àyà síwọ náà ti gbọ́n òǹkọ́gbọ́n wá gbé àwọn èèyàn wá débẹ̀ nù abala wọn, abala comment section. Mo tún kí ẹ̀yin olólùfẹ́ káàbọ̀ sínú abala yín, abala ẹ̀yin olólùfẹ́ wa. Àti Tóyìn Adéoyè, member wa ni wọ́n ti wà jẹ́ diamond member. Ẹ ṣeun ṣeun. Wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ẹ kú ètò ibà rìpọ̀tẹ́lì àlẹ́jẹ́lì. Ó máa ṣe o fún ọ̀dọ́ ọmọkùnrin yìí tí wọ́n jí gbé, nítorí wípé Ọlọ́run gbà fún nídìí iṣẹ́ ẹja tó ń ṣe, wọ́n sì pàdánù fún àwọn òbí rẹ̀. Nàìjíríà ìlú mújẹmújẹ, full of evil people, so sad. May his gentle soul rest in perfect peace of God. Ẹ ń bá láyà ní kó lọ Nàìjíríà. Wo ni àwọn òdẹ́rùbà yàn kankan wo lọ Nàìjíríà. Kò bóyá kọ́lẹ̀ ni àwọn tí nǹkan ń dé bá, àbí sákọ́lẹ̀ tí wọ́n ní àwọn èèyàn náà ń lọ, wọ́n padà. Ṣùgbọ́n wo Ó ojúlalá kan fi sọrí gidigidi ni. Ìwọ ló sọ ara rẹ o. Wọ́n retí péjọba kan ó sọ o. Torí ẹni báyìí ó ń ṣe ọrọ̀ ajé rẹ̀ jẹ́jẹ́, ó sì tún extend torí ẹ̀rọ ayélujára. Wọ́n lórí ẹ̀rọ ayélujára náà ti ṣe bíi customer. Ẹ wá wò sáwọn èèyàn ó tún wá sápò lórí ẹ̀rọ ayélujára, wọn à ní tajà mọ́ ń bẹ̀ ni. Lẹ́yìn tí ò ní owó ṣọ́ọ̀bù àti ẹ̀gbọ́n polówó ní ọmọkùnrin ẹlòmíì tí ò lówó ṣọ́ọ̀bù, orí ẹ̀rọ ayélujára ní ṣọ́ọ̀bù ẹ̀ wà. Ṣé wọ́n tún wọ́n wá ṣe bí oníbàárà? Ah, ojúlala kan fi ń sọrí o. Bẹ́ẹ̀ náà ni àtòrí ọlá oris, wọ́n ní ibà dey play ní ọ̀rọ̀ mínísítà fún ètò ẹ̀kọ́. They should do the needful because if there is 100% control on drugs, not drug test on students, what about garage boys and hooligans? Oriola Oris from Dallas, Texas. Wọ́n fẹ́ bẹ̀rẹ̀ ní ọ̀dọ̀ àwọn student ni. Àwọn agbèrò tẹ́ dárúkọ yẹn, à èmi ò rò pé wọ́n lè stop egbògi olóró lọ́dọ̀ tiwọn yẹn. Wọ́n náà mọ̀ pé wọ́n mú egbògi olóró láwọn bus stop, wọ́n mú mọ́ mi dáadáa títí láyọ̀ sí náwó. Wọn ní báwo ni a ṣe máa wo àwọn ọmọ Ìgbò ń ràn tí wọ́n máa fi ìlú tiwọn sílẹ̀ láti máa bá wa du ilẹ̀ wa? Ọ̀rọ̀ àwọn ọmọ Ìgbò ń fẹ́ àbójútó. At Olúrẹ̀mí má jẹ́ kó dùn mí mọ́ mi ní ọ̀gbẹ́ni Bobby, ò ní bọ́ sọ́wọ́ ọ̀tá mi o, ò ní bọ́ sọ́wọ́ ayé o, ò ní tẹ́, ò ní sísọ, wàá gòkè àgbà. Àṣẹ, àṣẹ, àṣẹ wàá. Ọlọ́run á bá wa mú àwọn ẹni ibi kúrò lórí ilẹ̀ lórílẹ̀‐èdè wa. Wọ́n tẹ love sí àti nǹkan panu. Mo sàmí, mo gbé tó àdúrà mi. Ẹ ṣeun o, gbogbo àdúrà tẹ gbà fún mi, ẹ bẹ́ẹ̀ ṣe ń nàka sí mi, ìka ẹyọ kan kí mẹ́rin yòókù ní rere kó máa bá àwọn ọmọ tìyín náà. Ojú àwọn dókítà yẹn rí nǹkan o nílé ìwòsàn. Àánú Ọlọ́run á ṣe yín tẹ́ ẹ bá dé ilé ìwòsàn lóòótọ́ Nàìjíríà. Àtìmọ́mi Abọ́láńlé Ògúndọ́lá Ògúndọ́lá, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ibà òní ní kò ní dọ́là abẹ́rẹ́. A kú òpin oṣù keje lórúkọ Jésù, ẹ̀mí wa àlà ọdún ìjà pẹ̀lú ayọ̀ àtàlàáfíà. Bá mi kí àyà dáadáa o. Love from Mama Dollar. Àyà náà ń gbọ́, wọ́n tẹ love sí nǹkan panu rẹpẹtẹ. Mo rí wáìnì ń bẹ́ àti kéèkì. At mami, wọ́n ní ibà wádìí tónítóní. Àyà, inú mi dùn gidigidi gan ni. Bí ènìyàn bá gẹ̀ẹ́sì nínú mi kò ní kọsẹ̀. Kí ló dé mọ́ mi? Ẹ já wa sí i. Wọ́n ní task force arrest àwọn màálù àti darandaran tí Ọ̀yọ́. Àmọ̀tẹ́kùn tún pa àwọn Fúlàní ajínigbé. Bẹ́ẹ̀ ni Yorùbá ó sùn mọ́, Yorùbá ti jí. Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. Àyàkùndù òsì ṣé tí ẹ̀rí tí à ń pè ìpè sí fún àwọn bàbá yìí rè pé kò di dandan kán mọ́ bá àwa yòókù pariwo Yorùbá Nation, ṣùgbọ́n ìgbésẹ̀ wọn, action wọn kó mọ́ sọ wípé àwọn ò fẹ́ kí àwọn Fúlàní tàbí àwọn àtọ̀húnrìnwá kan wá gbalẹ̀ wá. Táṣì wọn bá ti ń sòtàn dúró déédéé, ara eyín nìjà wà. Èmi sì like ìpolongo yìí lórí action. Ọ̀pọ̀lọpọ̀ orí ahọ́n náà ti ń pè ó. Bẹ́ẹ̀ náà ni ẹ jáde ọ̀dọ̀ mọ́ mi Tina Ọláfúsì, wọ́n ní Obi Paul, wọ́n máa ń donate ẹ̀jẹ̀, kíndìnrín àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní ìlú Amẹ́ríkà. Àwọn clinic míì máa fún àwọn tó bá fẹ́ gba owó tán bá donate ẹ̀jẹ̀ tán, tán bá fẹ́. Ok, Yorùbá Nation là ń lọ o. Ire o, ire kàbìtì ni. Wọ́n tẹ love sí àti nǹkan panu. Àtọmọtáyọ̀ Akínúsì, wọ́n ní òbí, mo fi ọwọ́ sí, mo fi ẹsẹ̀ sí pẹ̀lú ẹ̀tún fi gbogbo ara sí. Wọ́n sì tún gbọ́dọ̀ máa ṣe fún wọn periodically and randomly while they are on campus throughout the school year. Oògùn olóró kì í ṣe nǹkan rèé. Ó ti yẹ káwọn FRSC náà ti máa ṣe, àwọn road safety, wọ́n yẹ kán ti máa ṣe fún àwọn drivers. At All Star, wọ́n ní ọ̀rẹ́, kí ló dé tí àwọn olóṣèlú ya eléré ibú tó tún bu ògiri aláìlójútì? Kí ló dé tí wọ́n sọ oyè 4 years the life rulers? Bí awọ apá ọ̀tún àwọn ni, bí awọ apá òsì àwọn ni, ṣe ló dàbí pé kò sí ẹlòmíràn tó mọ òṣèlú mọ́ lẹ́yìn iye péréte wọn. Imagine Káyọ̀dé Fáyẹmí again, your best friend from Florida. Bá mi ti bínú, èmi mọ̀ ti gbójú orí ọ̀rọ̀ Nàìjà. Bẹ́ẹ̀ náà ni màmí at Hope Alive with Evangelist Olúbùnmi, wọ́n ní akú ewu oṣù tuntun, gbogbo ilé aláyọ̀ lágbára Ọlọ́run. Oṣù náà túra lórúkọ Jésù, inú wa yóò dùn, ọkàn wa sì balẹ̀ wà mí. Ibà ayá ire o, mọ́ mi yóò dà fún yín. At mọ́mí Elizabeth dada, wọ́n ní ẹ̀yin ọ̀dájú tí ẹ̀ ń ṣe ìjọba, ẹ̀san á ké lórí gbogbo yín. Mo bá yín fi láìpẹ́ láì jìnnà sí ẹ ti pa àwọn ènìyàn ní ẹkún, ẹ̀yin náà máa sunkún, ó di dandan. Ẹ̀ ntọ́ bá gbìn lọ́ọ́ ká o. Màálù kú, ẹ̀yin tí ẹni màálù náà ẹ máa kú.
Wọ́n tiẹ̀ ti ń kú díẹ̀díẹ̀ torí iṣẹ́ ajínigbé náà ń ṣe báyìí. Bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ adé ọ̀dọ́ mọ́ mi Ọlápẹ́jọ Àṣàyí. Wọ́n ní ọ̀gbẹ́ni Bobby tiwa nìkan, a kú oṣù tuntun, Ọlọ́run yóò mú wa làájá nínú àlàáfíà àti inú dídùn, àṣẹ. Cocoa House was built in the year I started my Form One in 1966 in Ibadan when Nigeria was still intact. Kí Ọlọ́run kó gba orílẹ̀-èdè wa fún wa ní kíákíá. Yorùbá Nation going back. Wọ́n tẹ love sí from Chicago. Mọ́àmí ẹ kúkú gbà á, ṣùgbọ́n 1965 ló wà nínú record, nítorí pé 1965 ni wọ́n kọ́ tán, commissioning ní 1966. Bẹ́ẹ̀ náà ni at mọ́ọ̀mí Moradeyo Alaba, wọ́n ní, "Obi, I greet you and aya." Èmi náà greet you. Thankfully for the work you're doing. Please, President Tinubu should release CSI. Mr. Gani Adamu should wake up to face the reality. CSI is the person we real Yoruba peoples wanted for the security service control in Yoruba land generally. Wọ́n tẹ love sí ẹ ń bá lè ṣe kó ṣe tó ti yẹn bá wọn àjọṣe gbogbo wa ni ẹ mọ̀jà tún sọ yún dìjà. At mọ́ọ̀mí ẹ̀mí ìgè, wọ́n ní ara nǹkan tí à ń sọ nìyẹn, ìjọba ò rí tiwa gbọ́, ibi tó yẹ kí wọ́n náwó sí ibòmíràn náà kọjú sí. It is well. Ó dàbí àwọn ọmọ tán nìkan wá sáré rìlé tí ọmọ kan sì kọjú sẹ́yìn kúrò níbi táwọn ẹgbẹ́ rẹ̀ kọjú sí, ó sì mú eré. Bí Nàìjíríà ṣe ṣe nù. Ṣé ẹ ti rí fọ́nrán yẹn rí? Bẹ́ẹ̀ náà ni at Olúyọ̀mí Olúwọlé, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ibà Fẹlá Aníkúlápó abẹ́rẹ́. I remember all these songs at Shrine in Pepple Street, Ìkẹjà. That man is a great prophet. May his soul rest in peace. Yorùbá Nation member, Rotarian Olúwọlé, Texas. Mọ́ọ̀mí Táwà Kàlítù Àbíkẹ́, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ẹ̀kú ètò, Ọlọ́run yóò máa bá wa ṣe, àmín. Ká gbà pé àdúrà àwọn ọmọ agbábọ́ọ̀lù ló gbà, Ọlọ́run yóò gba àdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Àsìkò ire tiwa náà ń bọ̀, kò ní pẹ́ dé, láti California mi o. At Adélẹ́yẹ Abímbọ́lá, wọ́n ní ṣé àwọn òṣìṣẹ́ ìjọba ẹ̀ka ọlọ́kan-ò-jọ̀kan kò mọ iye tí àwọn eléré ibú olóṣèlú jẹgúdújẹrá, anìkànjọpọ́n, ìka ẹ̀dá, ọ̀bàyéjẹ́, ọ̀dájú wọ̀nyí ń gbà ní oṣooṣù ni? Aláwòrán ló kúkú mọ̀ ń ṣe ìdájọ́ àfihàn pẹ́ran lágbára Olódùmarè. Láìpẹ́ láì jìnnà, Yorùbá Nation máa di ilẹ̀ ìlérí, àṣẹ wàá. A ti dé ọ̀dọ̀ mọ́mí Stella o. Wọ́n ní ìdájọ́ òdodo, ẹni tí ó bá pa ènìyàn, pípa ni a ó pa àkùtùkù rẹ̀. Wọ́n ní kò ní pa ẹran mọ́ débi pé yóò pa èèyàn, ó di gbére o. Ẹlẹ́mọ̀sọ́nù orin ẹlẹ́mọ̀sọ́. At Ọlá Adéwálé bá mi dáadáa, wọ́n ní ẹ̀yin ọmọ Nàìjíríà, ìjọba àwọn ọ̀gára ọlọ́ṣà olórúkọ méjì ní ìlú Nàìjíríà ju ẹ̀tàn lọ, àti gbọ́ wípé ìlú tó ń sàn fún wàrà àti oyin wá di ìlú ìgbẹ́ làfẹ́wé sí ọ ní capital letter. Mọ́ọ̀mí Mary Òdùlúyì tèmi nìkan, wọ́n ní òbí tèmi nìkan, ibà gbé wa débẹ̀, ibà sojú abẹ́ ń kò. Mo kí àwọn Àmọ̀tẹ́kùn kú iṣẹ́ o, ẹ̀yin lẹ máa borí, àmín. Mo kí àwọn tí ó ń ṣe iṣẹ́ alálẹ̀ tó mú gbogbo màálù kó máa lọ bí a ò lè dá àwọn dókítà tí wọ́n fẹ́ da iṣẹ́ sílẹ̀ lẹ́bi o. Kí ìjọba ṣe ohun tó tọ́. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Wọ́n tẹ love sí àti nǹkan panu. Bá mi òkè ńlá Adédọ̀tun àti dọ́dọ̀ yín, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby tí a kó ètò, irọ́ ńlá pátápátá ní Isaac pa wípé kì í ṣe connection gbóhùn Ayọ̀ Fáyọ̀ṣe lòún fi dìde. Ẹ gbìyànjú kí ẹ ṣe ìwádìí dáadáa ní Èkìtì. Ìjà ló dé tí orin dòwe. Isaac yìí gangan ló ń defend ẹ̀gbọ́n ẹ̀ tẹ́lẹ̀ nígbà tí ó wà ní governor. Ń ṣe ni bọ̀bọ́ yìí kàn wá cheap popularity ni, but ìyẹn ò sọ wípé kí àwọn ọlọ́pàá má ṣiṣẹ́ wọn. Love you, Bobby. Wọ́n tẹ love sí àṣẹ wípé DJ YK múlẹ̀ wá mú òfo, ó mú òfo lẹ̀ ni. Ẹ̀yin ará Èkìtì, ẹgbọ́n wọn ni wọ́n jọ jẹ́ tọ̀ ìtọ̀ ní òun àtẹ̀gbọ́n rẹ̀ nígbà tó wà lórí àlééfà. Ó dáa. Bẹ́ẹ̀ náà ni mọ̀mọ́ wa Stella Odele, wọ́n ní happy birthday to our mother, many happy returns. Wọ́n tẹ love sí ìyàwó Nix Elegance. Àti ìyàwó Josephine Aláwìyé, wọ́n ní I humbly accept the drug test for the university entrance. Àtàwọn tó ti wà nù ilé gan. This idea will surely help to curb bad habit. Good suggestions from London, látọ̀dọ̀ ìyàwó Josephine Aláwìyé. Mọ́ọ̀mí àbí Akínṣemọ́yìn, wọ́n ní wọ́n kọ́kọ́ bú sẹ́rìn, wọ́n ní yes o, suffer suffer forward. Bẹ́ẹ̀ ni ọ̀gbẹ́ni Bobby ó ti di ọmọ bàbá Fẹlá. Very nice music. Wọ́n thumb up sí mi. The suffer is endless. Bẹ́ẹ̀ ni, only the rich go only enjoy o. So, Fẹlá fi kọrin títí títí, ṣùgbọ́n wọ́n rí Fẹlá gẹ́gẹ́ bí prophet. Mọ́ọ̀mí Yẹmí Gè, wọ́n ní ìgbà tí Dr. Fáyẹmí wà ní ìjọba, títì wo ló ṣe o?
Even Fáyọ̀ṣe àgbà ṣe ọ̀pọ̀lọpọ̀ títì ní ìgboro Adó àti ní ibòmíràn ju Fáyẹmí lọ. Bí gbogbo wọn ṣe máa ń jẹra wọn lẹ́sẹ̀ nìyẹn. Àìmọye owó oṣù tíṣà tó jẹ nígbà tó wà ní ìjọba, wọ́n ṣẹ̀ṣẹ̀ san ní ìkọ̀ọ̀kan tán ni. Gbogbo wọn ṣàn wá point tán fẹ́ fi sọ̀rọ̀. Ẹ mọ̀ kan ti silence wọn. Irú Fáyẹmí yẹn, wọ́n lóyìnbó nìkan ló mọ̀ ọ́n sọ, wọn ò mọ̀jọba ṣe. @Amos Ọmọtúndé, wọn ní ibà sanuwọlé, ẹkú ètò ọ̀gbẹ́ni Bobby. Ọlọ́run má jẹ́ kí Nàìjíríà ṣẹlẹ̀ sí àwa àti àwọn ẹbí wa o negatively, àmín. Kí Ọlọ́run fi oorun rere kẹ́ ọ̀gbẹ́ni yìí o, bàbá tán pa. Ẹ bá mi kí àyà o, àyà náà gbọ́n tẹ lọ́ọ̀fù sí àti nǹkan panu. Mọ́ọ̀mí Olúfúnkẹ́ Fájimólú, wọn ní Bobby, Ọlọ́run ní olùgbèjà wa ò. Fúlàní ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣòfò ẹ̀mí àti màálùú wọn ní orúkọ Jésù, àmín. Àdúrà lẹ́gbàá sàmì sí ṣàdúrà ń sàmì kò sí já ń ṣọ́ọ̀ṣì. @White, wọ́n ní, "Ah, why is kidnapping so rampant in Nigeria now? May God cleanse the land. May God touch the hearts of our leaders in that nation to show empathy on the nation by stop swallowing what is meant for the betterment of that nation." Wọ́n ti kó mi fáwọn àtọmọ wọn. Bẹ́ẹ̀ náà ni Adémọ́lá Samuel, wọ́n ní Sir Bobby, ẹ kú iṣẹ́ ìlú, Ọlọ́run á máa fún yín ṣe, yọ ọmọ bá a ṣe ni bá mi. Ọlọ́run á máa fún yín ní ọgbọ́n, ìmọ̀ àti òye, àmín sí. Tí wọn kò bá lé gbogbo àwọn ọ̀jẹ̀lú ilẹ̀ Yorùbá àti àwọn ọ̀jẹ̀lú ọba ilẹ̀ Yorùbá kúrò ní ilẹ̀ Yorùbá, kò lè sinmi. Bóyá àdéhùn wà láàrin àwọn Fúlàní àti ààrẹ Tinubu ni kò ṣe fi Sunday Igboho sílẹ̀. Ọlọ́run á gba Yorùbá nation fún wa. From Providence, Rhode Island, USA. Ayọ̀ ní o, wọ́n tẹ love sí ayọ̀ rẹpẹtẹ, wọ́n tẹ love sí àwọn bàbá mi Fákẹ́yẹ̀nù. Yóò dáa fún yín, yóò sì jẹ́ yín, kò ní yẹ ẹ lẹ̀. @Tóyìn Ọlọ́dọ̀ tí wọ́n ní ẹkú ètò ọ̀gbẹ́ni Bobby, Ọlọ́run ní tó Olúwa máa fún yín sí òye ọmọ bá wa ṣe ni. Nàìjíríà ò ní ṣẹlẹ̀ sí wa wà mí o. Yorùbá nation làwa ń fẹ́. Wọ́n tẹ oríṣiríṣi banana, amúrí kiwi ń bẹ. Mi fẹ́ràn kiwi ń fa àmúṣe ìrà lánàá ni ó wà ní fíríjì mẹ́. Ẹ ṣeun ṣeun, yóò dáa fún yín. Wọ́n fi lè kún. @Táyé Bákàrè, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby bá gbẹ̀lúgà of Yorùbá Kingdom, òye ńlá. Olúwa máa fún yín ṣe, yọ̀mọ̀ bá wa ṣe níṣẹ́. Ẹ bá mi kí àyà mi ò. Adúpẹ́ tí a rí ìparí oṣù keje, àsìkò ojúlọ́nà oṣù kẹjọ àti wọ̀ báyìí nínú ọdún 2025. Ẹ̀mí wa ṣe ọ̀pọ̀ rẹ̀ o, àmín o. Fruit tẹ wá fi ránṣẹ́ ìkéré, ẹ ṣeun ṣeun, àgbà bẹ́ẹ̀. Ẹ bẹ́ẹ̀ náà ni màmí Riskat Adigun, wọ́n ní ibà pọ́ọ̀r pọ́ọ̀r pọ́ọ̀r, wọ́n tẹ love sí a. Bẹ́ẹ̀ náà ni wọ́n bó ọ̀gẹ̀dẹ̀ fún wa. Ẹ ṣeun ṣeun màmí, yóò dáa fún yín. Salam. @Mọ́mí Grace Olùsòótọ́, wọ́n ní ṣé irú eléyìí lè ṣẹlẹ̀ ní ìlú òyìnbó? Rárá, nítorí òfin ń ṣiṣẹ́ níbẹ̀, ṣùgbọ́n nínú Nàìjíríà òfin kò ṣiṣẹ́ níbẹ̀. Òfin wọn ń ṣiṣẹ́ Nàìjíríà ọjọ́ tó bá ti fẹ́ mú àwọn ọ̀tá, àwọn tó ń pè lọ́ta wọn. Ẹ rí tán fojú Natasha rí ni. Òfin ṣiṣẹ́ tó bá ti dìgbà yẹn, ṣùgbọ́n tó bá ti di pé kákówó jẹ kákówó ẹ, òfin ò ní ṣiṣẹ́ mọ́. Mo rí love tẹ̀tẹ̀ sí a ò. Bẹ́ẹ̀ náà ni àtìyàwó Dorcas Kazeem, wọn ní lórí ìkànnì ìyá dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé ó mú wa la oṣù ìjà o ju gbogbo rẹ̀ lọ. Ọlọ́run ẹ̀yìn lọ́pẹ́ yẹ. Bẹ́ẹ̀ ni o, Yorùbá nation làwa ń fẹ́ o. Yorùbá nation going back. Kírè wọ́n tẹ love àti nǹkan panu. Àtìyàwó Fúnmilọ́lá Bello, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ìṣẹ̀dá wa kò ní gbàbọ̀dé, àmín ò. Tọmọtọmọ, ikú iṣẹ́ takuntakun sir, love you and aya. Wọ́n tẹ love sí ya, we love you too, àbí aya, we love them. Mọ́ọ̀mí Dorcas Jalo ní Netherlands, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, wọ́n fagùn, wọ́n fa love yẹn náà gùn tẹ̀lé. Ẹ ṣeun, ẹ múkun ẹ̀ lé lọ́wọ́. Ó dà o, bẹ́ẹ̀ náà ni a ti dé ọ̀dọ̀ @Fúnbọ̀ Òkúnnáwọ̀, wọ́n ní my Bobby, my Fúnbọ̀, you are doing a good job. Thank you for singing Fela song. God bless you. Yorùbá nation going back. God bless Yorùbá nation. Amen, amen, amen. Bó tún bá yín fún orin Fẹlá, mo fi sí amen. Awakawakawaka àti wàkàdé ọ̀dọ̀ mọ́ọ̀mí Grace Olùsòtọ́, wọn ní akú àṣálẹ́ brọ́dà mi ọ̀gbẹ́ni Bobby, àyà àti gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Yorùbá káàkiri àgbáyé pé a kú ọjọ́ bọ̀ òní, ẹ̀mí wa yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ tọmọtọmọ o, tìdílé tìdílé, ní orúkọ ńlá Jésù Kristi, àmín. Yorùbá nation going back. Wọ́n tẹ kisses lọ́pọ̀lọpọ̀. Mọ́ọ̀mí Dọ̀lápọ̀ Akins, wọ́n ní báwo ni o, my brother, ìgboro ti dàrú o, people are not safe o. Àwọn ní ìròyìn negative là ń gbé, wọ́n là like Nigeria. We don't know where to run to nípa ajínigbé. May God protect us o, ire o, much love, Dolly from Dallas, Texas. Peace. Tẹ́ ẹ bá mọ iye àwọn èèyàn tán jí gbé ń Kwara, ilé náà sì ti lọ kó wọn ilé.
Tán jí gbé ń Kwara tán bẹ ìjọba báyìí, 50 million ní ẹ mú wá, wọn tí ì rí ọmọ kékeré wà nù wọn. Bẹ́ẹ̀ náà ni àtìfọ́lọ́nsọ́ta ní mọ̀lá ọ̀gbẹ́ni Bobby, gbogbo àwọn ajínigbé àti àwọn alátìlẹyìn wọn, Ọlọ́run yóò fi títóbi agbára rẹ̀ fi ikú palẹ̀ wọn mọ́. Ọlọ́run yóò rán Èlíjà, iná Èlíjà pa gbogbo màálù àti àwọn onímàálù. Ẹ wò, kí Ọlọ́run má jẹ́ kí iná Èlíjà kó pẹ́ rárá, kó tètè bá wa ràn. Tí kò jẹ́ kí àwọn àgbẹ̀ wa lọ sóko. Yorùbá Nation ní bá wọn tẹ love sí àti nǹkan panu bá mi yọ̀ dáa fún yín. Ẹ jẹ́ ká jùmọ̀ fọpẹ́ fọlọ́run, orin ìyìn àtọpẹ́ ló yẹ wá, ìyanu ní fẹ́rẹ̀ sí gbogbo wa. Hallelujah, ògo ní fọlọ́run, hallelujah, ògo ní fọlọ́run, àfijó ìlú yìn Ọlọ́run wa. Alààyè ni yóò yìn ọ́ bó tiẹ̀. Hallelujah, ògo ní fọlọ́run, hallelujah, ògo ní fọlọ́run, àfijó ìlú yìn Ọlọ́run wa. Alààyè ni yóò yìn ọ́ bó tiẹ̀. Hallelujah, ògo ní fọlọ́run. Ẹnu wa kò gbòòrò tó láti kọrin, ohùn wa kò dùn tó fún ọpẹ́, bá wa lẹ́gbẹ̀rún ahọ́n.